Ìtàn tí ó gbẹ̀gbin irú wọn kì í kún bọ̀rọ̀ lọ́rọ̀ yìí bó ti rí a kò má yẹ ká ṣàdógún ni. Èmi ò fẹ́ gbà, ìwọ fẹ́ gbà. Ọ̀rọ̀ ìwádìí sálùmí kì í sálùwọ̀ lómi agbára ń sálùra wọn kẹrẹ dídí ọjà rẹ̀. Ẹni bá máa jẹun gbọ̀ngbọ̀n àtìlẹ̀kùn gbọ̀ngbọ̀n lọ̀rọ̀ ìrè a kò má yẹ ká ṣàdógún ni o. Níbo lọ̀rọ̀ yìí máa já sí láwọn ọmọ ọjà rẹ̀? Ṣó yẹ ká ṣàdógún ni? Kò má yẹ kọ́lọ́gùn. Àní ṣó yẹ ká ṣàdógún ni ẹ? Kò má yẹ kọ́lọ́gùn. Kò yẹ kọ́lọ́gùn tọ́ka bá ṣe rí nílẹ̀ wa. Ẹ ẹ o dùgbẹ̀dùgbẹ̀ tó ń mì lọ́kẹ̀ tó máa já bọ́ńkọ́nà àtàbálẹ̀ àtàbọ̀kọ̀. Àtàbálẹ̀ ọjà rẹ̀ ń lọ làwọn mọ̀.
Yeah. Ẹ ra sà. Yeah, Ọlọ́run àti Ọlọ́run tọ́jú, Ọlọ́run tọ́jú, à ń try. Yes, wọ́n response to treatment. Wọ́n máa wà okay. Ẹ jẹ́ kí n pè yín padà sà.
Ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Wọ́n lè sọ pé fẹ́ rí mi.
Ẹ mi mọ̀ pé kí ló dé tí ẹ kó àwọn ẹrù ọmọ wa tẹ kò gbéyàwó yín nìkan wá?
Kì í ṣe ẹjọ́ mi, a lọ síbì kan ni. Kò yé yín láti bẹ̀ tá a ti ń bọ̀, òun ló ti dàbí ẹni wípé ó ti ń fi bákan bákan. À ń dẹ̀dẹ̀ mọ̀ pé kò sí pé méjì tó kàn lẹ́yìn ìgbà yẹn, hospital ni. Ẹ já fìyẹn lẹ̀, kí ni tó ṣẹlẹ̀ gangan, ẹ sọ fún mi.
Kò sí problem, kò sí, ìyàwó yín wà okay. Congratulations, ìyàwó yín ti bímọ.
Are you serious? Yes. Doctor, doctor, ṣe serious?
Ìyàwó yín ti bímọ.
Ìyàwó mi kọ́, ọmọ ńkọ́?
Ọmọ làlá.
Ha! Ọlọ́wọ́ ṣe, ọlọ́wọ́ ṣe, thank God. Ẹ jọ̀ọ́, kí ni ìyàwó mi bí?
Ọkùnrin ló bí.
Ọkùnrin láti akọlògìdán bí. Ah, thank you so much. Doctor, ṣe gan. Mo máa ròyìn hospital yìí gan fáwọn èèyàn. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí?
Ah, no problem, but ẹ jẹ́ kó take care baby yẹn tán, tó bá yẹ take care tán, so ẹ free láti lọ.
Kò ní kankan tí mò ń ṣe. Kí ni iṣẹ́ mi? Iṣẹ́ mi gangan ni wọ́n bí ìyá àtìyá ẹ̀.
Ẹ ṣe All right, congratulations once again.
Ẹ ṣe Doctor, ẹ ṣe gan. Màá ròyìn hospital yìí o.
Kò sí wàhálà.
Ah, màá ròyìn bí, màá ròyìn bí, màá ròyìn bí.
Kò sí àṣetì fọlọ́run.
Mo bọ̀, doctor.
All right.
Hello, Olúwabámidélé, my son.
Hello, Daddy.
Ìkọ́ ọmọ okùn ọ̀la. Ìkọ́ ọmọ okùn tó sọ̀yọ́ lérò, báwo níṣẹ́? Ṣé everything lọ dáadáa? Ẹ́ irọ́ ni o. Ayọ̀, ayọ̀ abara tíntín. Ìyàwó ẹ̀ bímọ. Ọkùnrin àbóbìnrin? Olúwa o, I am so happy.
Oríire ńlá ni, Daddy, oríire ńlá ni.
Èmi ló jọ, èmi ló jọ. Ó ìyá ẹ̀ náà ṣe ń wọ̀ bí ń sìn ni.
Ẹ gbé fóònù fún wọn, jẹ́ kí n bá ọ sọ̀rọ̀.
Ẹ hold on, hold on, hold on. Ah ah.
Bámidélé, báwo ni?
A máa dúpẹ́.
A kú oríire, mọ́mí o.
Irọ́ ni o, ah, Olúwa ṣe ọkùnrin àbóbìnrin?
Ọkùnrin làǹtìlanti ni.
Irọ́ ni, ọkùnrin làǹtìlanti.
Bẹ́ẹ̀ ni, akọlù gidan bí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́n. Báyìí, ṣé ìyàwó ẹ̀ ti délé ni àbó ìwà lọ́sítútù?
Hospital la ṣì wà, but wọ́n máa discharge ẹ̀ lọ́la.
Ẹ kò sí wàhálà, ẹ máa retí èmi láàárọ̀ ọ̀la.
First thing láàárọ̀ lèmi lẹ kọ́kọ́ máa rí. Ah, ẹ wọ́n náà mọ̀, ó mọ̀ pàrọ̀ mi máa gbọ̀n ní àmì ìlè wait, mi lè wait. Ok, ọkọ mi, máa retí mi. Ó dáa, bá mi kíyàwó ẹ o. Ní kó má ṣe wàhálà, èmi náà máa dé láàárọ̀ ọ̀la o.
Ẹ bẹ́ẹ̀ ni, ẹ ṣe gan-an.
Ó dà bẹ́ẹ̀, ó dà. Ẹ gbogbo nǹkan tó bá necessary máa kó dání. Ó kárí ọkọ mi. So ìfẹ́ bá wà bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni.
Ẹ mo ìfẹ́ bá wọn sọ̀rọ̀, ẹ bá gbé fún wọn.
Ó dà, ó dọ̀ fún, ó dọ̀ fún. Ẹ ah, Olúwa ṣe o.
My son.
Daddy.
Ẹ tó bá ṣe máa jẹ́, ẹ máa jẹ́ kó mọ̀. Bákan méjì ni, mo ní nǹkan kan tó ṣe pàtàkì tí mo fẹ́ ṣe lọ́la yẹn. Tí mo bá tètè ṣe tán, àjọ máa máa bọ̀ pẹ̀lú mọ̀mísí ẹ̀, but tí mi ò bá tètè yanjú ẹ̀, then I will see you later, okay?
Ẹ kò sí problem.
O ṣé, my son, o ṣé gan.
Ẹ kú ayọ̀ ọmọ, kú oríire náà.
Ẹ àdúpẹ́, àdúpẹ́, Olúwa ó wò, Olúwa dá sí. Ẹ yóò mọ nǹkan tí ó máa ṣẹlẹ̀. Bóyá tí mo bá tètè lọ sí water corporation tí mo fẹ́ lọ lọ́la yẹn, tí mi ò bá pẹ́ ń bẹ̀, a máa dìjọ lọ sí ọ̀dọ̀ wọn. But tí n bá pẹ́, ìwọ máa máa lọ, màá rí ẹ ń bẹ̀ later nìyẹn.
Ẹ wò ó, ẹ̀yin ẹ máa lọ bí tẹ́ ẹ̀ ń lọ. Èmi máa jí kù ní láàárọ̀ ọ̀la ni. Torí èmi ò lè wait, mo kọ́kọ́ fẹ́ rí ọmọ yẹn láàárọ̀ ọ̀la báyìí.
Mo understand. Kó dẹ̀ máa wo nǹkan tí ó fọ́ ni o. Ṣé o mọ̀ pé àná mọ́jú àárọ̀ yìí mo lálàá pé ìyàwó ọmọ mi bímọ?
Àmọ́ ẹ sọ fún mi.
Ẹ mú mọ̀ fi ṣe surprise fún ẹ ní.
Àjẹpẹ̀ tí rí nù. Ẹ ti dà fà ńlá nìyẹn.
Yes o.
Àti èkó oríire tẹ́sẹ̀ tẹ̀lẹ̀ láyọ̀.
Olúwa ṣe.
Ara èmi gbọ̀n fẹ́ rí ọmọ.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Báwo ni nǹkan tẹ̀ ń sè?
Ẹ jẹ́ wá. Ah, ọlọ́run ẹ jẹ́ ń lọ wò. Ah, Olúwa ṣeun o. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì mi o. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń wojú. Ọmọ mi ní gíláàsì tí mo fi ń ríran o. Ọmọ mi ní gíláàsì mi o. Mi kì í gbọ́. Ẹ dádì ẹ̀.
Ẹ ìgbà wo ló ti kọrin ọmọ gbẹ̀yìn nínú ilé tó wá sọ rẹ̀ di Sàláwà Àbẹ̀ní ọ̀sán gangan?
Ẹ̀yin lẹ sọ báyìí. Ẹ mọ̀ pé nǹkan ẹni kì í di méjì kínú bíyàn. Pàápàá jùlọ àkọ́bí ọmọ ẹni, ọmọ ẹni ni. Ah, nǹkan ayọ̀ ni o.
That's nice, that's nice. Ẹ eléyìí túmọ̀ sí wípé òun practice àwọn orin tó máa máa kọ lọ́lọ́kan òjọ̀kan lọ́hùn-ún.
Lágbára Ọlọ́run. Ah, gbogbo ojó lèmi àti ẹ̀ máa jó.
Ó yé mi, ó yé, dúró. Ẹ ṣèbí 8 days lẹ fẹ́ lọ ṣe, why tí ẹrù ṣe pọ̀ nílẹ̀ tó báyìí?
Ìjọ mẹ́jọ bá wò. Ah, máa lo 41 days o.
41 days ló fẹ́ lò lọ́hùn?
Bẹ́ẹ̀ni.
Ẹ kí ló ṣẹlẹ̀? Ṣé o fẹ́ máa lọ gbé ilé ọmọ ẹ ni?
Ṣé ẹ mọ̀ wípé tí wọ́n bá ṣe ijọ́ mẹ́jọ tán, gbogbo àsìkò yìí ń sìn, àwọn èèyàn máa wá lóríṣiríṣi, wọ́n máa kí wa, wọ́n máa ṣe gbogbo ẹ̀. Ànírà lè kọ́ra wa ní pé ó bá fẹ́ wẹ ọmọ o, bó ṣe máa wẹ̀ rè o. Tó bá fẹ́ jẹun, bó ṣe máa jẹ, bó bá máa sùn, bó ṣe máa ṣe rè o. Àsìkò tó máa lo ògùn fún, àsìkò tó máa gbé ijó, tó máa gbé sọ́wọ́ báyìí, tó máa gbé gbogbo ẹni mú láti practice lórí láti mọ̀. 41 days dẹ̀ ni.
Mo understand. But ju gbogbo ẹ̀ lọ náà, 41 days ti pọ̀ ju, 41 days yẹn ti pọ̀ ju, ó ṣe reduce days tó fẹ́ lò ń bẹ̀. Ẹ́ ṣe béèyàn ló fẹ́ filẹ̀ sílé ń bí.
Time tẹ́ ẹ̀ ń sọ yẹn, yí pé 41 days ó pẹ́. Ọlọ́run má jẹ́ kí n tún wálé gan wá máa ṣọ̀ sí.
Ẹ́ kí ló dé?
À ń tọ́jú ọmọ ni. Ẹ wo, tó bá pẹ́ tó ń jẹ ẹ̀ ní wàhálà o. Mo ti sí ọbẹ̀ sínú freezer. Ṣó ti yé yín? Ẹja ni o, ẹja kíká ni o, ti tútù ni o, ẹran ọ̀gbẹ́, gbogbo ẹ mo ti sè. Ẹ wo, ẹ kàn jí. Tẹ bá ti jí láàárọ̀, bá fẹ́ jẹ rice, ẹ jẹ rice. Ẹ kàn gbé ọbẹ̀ tẹ bá fẹ́ jẹ, wọn bá tẹ, ẹ ti bù, ẹ ti gbé ẹ̀ sínú microwave. Mo jẹ́ ẹ̀bà lẹ fẹ́ jẹ ni, ẹ ti gbómi ẹ̀bà léná, ẹ dẹ̀ tẹ̀bà. Bá dẹ̀ pé sẹ̀mó náà lẹ fẹ́ jẹ, gbogbo ẹ̀yin náà, gbogbo wọn náà lẹ mọ̀ ọ́ sè náà. Ẹ kàn sí nígbà tó bẹ́ẹ̀ bá wà, tọ́lẹ̀ yẹn bá dẹ̀ ti tán, ẹ jẹ́ kémi mọ̀, màá tún sáré wálé, màá bá yín sè mí.
O ti rí JK, o ti rí jẹun kó kú orí tì fún lọ́rùn àbí? Kí èmi ṣe àgbàlagbà ara mi láńgbáláńgbá, tí n bá ti fẹ́ jẹ rice, kí n bọ́ sínú kitchen, kí n microwave ẹ̀. Tí n bá ti fẹ́ tẹ̀bà, kí n bọ́ sínú kitchen, kí n gbómi kaná, kí n microwave ọbẹ̀ àbí? Nǹkan tó sọ nìyẹn àbí?
Ṣó burú jù ni?
Kò burú, mo ti understand. Ẹ wo, o lè sọ di ọdún 3 gan kó lò ń bẹ̀. That reminds me, jẹ́ kí Bámidélé ó mọ̀ wípé mo ní appointment ní Water Corporation, ibẹ̀ ni mo sáré lọ. Ṣé o ti gbọ́? Ṣé kí n bá ẹ gbélé dání?
Irọ́, ẹ má worry. Ẹ ọmọ yìí dà. Ẹ wo, bàbá mi gbé kí ló ti ń.
Báwo mummy? Ẹ ra wọn.
Ẹ kó ọmọ lọ́wọ́, ọmọ lọ́wọ́ adá sí o.
O ṣé, my dear.
Sweetie, kí ni gangan ni reason tí mummy fi sọ pé àwọn fẹ́ extend stay wọn? Kí ló dé tó fi máa sọ bẹ́ẹ̀?
Okay. Maybe you don't really know why she's here. She's here because of you and your baby.
Because of me and my baby, me understand. But nǹkan tí mi ti figure out ni nǹkan tó fẹ́ máa ṣe gangan tó fi sọ pé àwọn fẹ́ extend stay àwọn yẹn ni tí yé mi.
She's here to take care of your baby, and that is all.
Okay, ṣórí ẹ̀, ṣó mọ̀ pé ọmọ Ìgbò lèmi, Yorùbá ni o. And ní ìlú ti tèmi ò tèmi ti wá, responsibility ìyá ìyàwó ni láti wá ṣomúgọ̀. Because gbogbo àwọn nǹkan tí mo máa fẹ́ ṣe, mummy ò ní lè bá mi ṣe. Ìyá ọkọ ní right láti wà ń bí now. No, what will she be doing? Nothing.
Okay.
And mo sọ bẹ́ẹ̀ pé mummy ti ń bọ̀, she's on her way already.
Ọmọ Yorùbá lèmi tí wọ́n fúnra ẹ̀ dẹ̀ mọ̀. Àwọn ò kì í ṣe òmùgọ̀, ọlọ́jọ̀jọ̀ làwa máa ń ṣe. Tó túmọ̀ sí wípé tí ọkọ àti ìyàwó bá bímọ, ìyá ọkọ ló máa wá tó máa wá ṣètọ́jú ọmọ ẹ̀. Ó dẹ̀ máa wà nílé wọn fún 30 days and ká ṣáà sọ pé gbogbo ẹ̀ bí 41 days. So ibi tí wọ́n máa wà ní.
Sórí tradition títí wa ni wípé kí ìyá ìyàwó kó wá ṣomúgọ̀ fún ara ẹ̀. Àmọ́ mummy mi dẹ̀ ti ń bọ̀, so èmi á advice pé kò ní kí mummy tètè máa lọ, kó má wàá bára wọn wí tó máa wá máa di pé èmi ni mo fẹ́ dúró, èmi ni mo máa lọ, you get? So jọ̀ọ́, jẹ́ kí mummy máa lọ because there's no point. Ìyá ìyàwó ló máa ń ṣe àwọn nǹkan yìí.
You don't know what? You just have to understand that your culture is different from my own culture. Ìgbò ni wọ, Yorùbá lèmi. Báwa ṣe ń ṣe lọ́dọ̀ tiwa ni. Ilé ò dẹ̀ gbà, òun láyé ò gbà. So kò sí nǹkan tó bàdé ńbẹ̀. Mummy ẹ fẹ́ wá o, mummy mi ti wà ń bí o. Àwọn méjèèjì lè jọ wà ń bí kán máa tọ́jú ọmọ. Ìdùnnú wa ni.
But baby, mo ti gbọ́ nǹkan tó sọ. But nǹkan tèmi ń rò ni pé, ṣé o ò rò pé kí mummy máa wá lọ?
Mummy mi tán ti wà ń bí already, kán máa lọ kí mummy tiẹ̀ lè fi dé. Mo ti understand nǹkan tó ń sọ o. Kò yẹ. O mọ nǹkan tí mi rò. Sórí ìyá tó ti wà ń bí tó jẹ́ mummy tèmi, jẹ́ kán jókòó. Mummy tiẹ̀ tán ti dèbí tán ti gbéra lọ́hùn kán má wà rárá. Kò yẹ, má jẹ́ kán wo bí má ti jẹ́ kán wá bá aṣọ mú gọ̀ọ̀sìn. Jájọ máa gbọ́n lọ bá a ṣe ń gbọ́n lọ yìí náà. Àgbà mi ìgbà mi làwọn tó bímọ mi. Adé mọ̀ kó tá a fẹ́ ṣe.
Àwọn nǹkan ìmọ̀.
Hello, hello, hello. Don't get me angry.
I'm not getting you angry. We're talking tradition here. Àwọn nǹkan yìí máa ń backfire. Ṣorí owó owó.
Why you shouting? Má jà sọ lórí ẹ̀ mọ́, please. Ah, she's all here because of you. Ó lè sọ.
Let her go. Let mommy go. I know what I'm saying. Mo mọ̀ nǹkan tí mò ń sọ. Because tó bá yá sí táwọn nǹkan bá bẹ̀rẹ̀ sí ní backfire, nǹkan tí yóò expect.
Ìyá wa, ẹ kú iṣẹ́. Àwa nìyẹn.
Ẹ báríkà. Ọlọ́run á máa.
Ọlọ́run á wò ó, á kú ọ̀rọ̀ ọmọ. Ọlọ́run á wò àkọ̀tun á tún pẹ̀lú o.
Àmín, àmín, àmín.
Ọmọ yín sùn ni.
Hey, my mommy! My mommy!
Pẹ̀lẹ́.
Ọlọ́run ṣe. Lágbára Ọlọ́run, wàá máa bí méjì, wàá bí mẹ́ta ní every year, màá wá máa ṣe omúgọ̀ lẹ́kọ̀ọ́.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí bá. Bèbè tí mummy bá ti ṣe tán, kọ́ máa bọ̀ ní room wọn lókè.
Ẹ kú ọ̀rọ̀ ọmọ. Báwo ni gbogbo ará ilé? Olúwa ṣe o. Tinú gbogbo wọn á dùn gbàgbọ́ gbọ́ pé mi lè
Ah!
Pẹ̀lẹ́, mo ti wọ ẹ̀yìn yàrá last week.
Yes.
Ìgbà tí mo ti wọ ẹ̀yìn yàrá tí mi ti rí àmọ́ ní bíbá yẹn máa ti báyìí.
Kí ló ṣẹlẹ̀?
Àwọn ẹrù ọmọ tó kù tá nídìí.
Ọ̀run rà tán gbà tí ìyàwó ẹ̀ wà nínú oyún. Gbogbo ẹ̀dẹ̀ ló wúlò fún wa báyìí. Mo ṣe wá ní kí n wá máwọn list yẹn fún ẹ.
Ó ṣe wá jẹ́ mi lẹ wá mú list wá fún?
Ọlọ́kọ̀ gbogbo wa, ìwọ náà ló máa gbọ́ bùkátà wa àbí àlẹ́ lòmíì.
Ó dà, kò sí wàhálà. Tí bá jáde lọ́sìn, màá gba owó àbí kí n rọ́mọ kan, màá mọ bí màá ṣe ra yẹn. Àmọ́ tá a máa ṣe ló wà ní.
Àwọn nǹkan tí mò ń wo yìí àfẹ́ ní tó 150.
150?
Ẹrù ọmọ wọn ń sìn.
Màmá Bámidélé. Kò sí wàhálà, agbára Ọlọ́run gbé.
Kò ṣe ọkọ mi. Tó ẹrù ọmọ tí ẹ̀wọ̀n ń sìn, gbogbo nǹkan ló ti dowó. Apá ò ní kún ẹ. Àmọ́ kí ni má dìrìn ìbejì, oúnjẹ ò pọ̀ mọ́ nílé.
Àwọn ọmọ òpó jẹ́ ìwà ńlẹ̀.
Àgbà tíyàwó ẹ ti bímọ, àlejò ń wá lọ́tùn lósì ni. Bẹ́ẹ̀ bí ṣe ń wá lára ń wá. Àwọn ọ̀rẹ́ ẹ̀ gan ogun, bọ́n bá dẹ̀ ti wá báyìí, wọ́n ń jẹun ni.
Kò sí wàhálà, ara gbogbo ẹ̀ papọ̀. Kò sí nǹkan tí màá fi ń gbádùn yín ju ọbẹ̀ yìí lọ. Nítorí ẹ̀ ní daddy ṣe like yín dáadáa.
Ó mọ̀ pé mo mọ̀ nípa tó ń jẹ yẹn, ẹ̀mí tí ò já tẹ̀mí yẹpẹrẹ. Kò kárí ọkọ mi. Àmọ́ wà á torí àti lọ ibiṣẹ́. Ọkọ, màá máa retí.
Abeg o, wetin dey worry this your mother-in-law sef? If e no be say I don follow Yoruba people stay, I go say na so all of them dey behave. I no know wetin concern your mother-in-law with the foodstuff wey dey for house. Eh?
Mama, I don tell you finish. Na you no understand this one. Everything wey she dey do na to collect your space. Na you no go gree give am chance. No let her collect your space. Na so dem dey do.
Sure.
Every time, wetin she dey find for? I don tire. Mama, abeg, I no want make anybody carry my pikin again. I no want make she no near my pikin. Make she dey her lane. Make you dey your lane. Make she kò lè rí gan.
Sure. Wetin you dey talk for your mouth? You don forget say I come from Warri? You know say Warri no dey take last. You see that your mother-in-law, eh? I know say na queens. And e go meet me for, I go tell am say my own dey fly like this. I go show am pepper, eh? E no go forget me.
We no dey carry last. Never. She go dey her own, you go dey your own. Make everybody rest. Wetin happen? Abeg, me don tire for everything. Make she come dey go, biko. Abeg.
The thing wey I wan tell you be say, cool your temper. I know wetin I dey do now. I know the way I go take fire am, eh. Nobody go tell am where e go take pick race wey go comot for this house. Abeg, you forget that one o. Abeg, where my baby?
Yes, I dey sleep. Mama, me don tire. I don tire. She just wan collect your space. Shebi she get her own space, she just dey. Make dey her lane. You no dey find her trouble. Na every time she go dey to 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 dey put mouth for wetin no concern her. Wetin happen?
You no go tire o. Me sef ready.
Hey, go sef.
I ready for am o.
Kò mà yẹ kọ́lọ́gùn. Àní ṣó yẹ ká ṣàádọ́gùn ni ẹ́. Kò mà yẹ kọ́lọ́gùn. Kò yẹ kọ́lọ́gùn ká bá ṣe rí nílẹ̀ wa.
Kó make sure kó pè mí tó bá ń bọ̀ lọ́la.
Oh, definitely, màá pè é kí n tó wá síbí náà.
Okay.
Màá fẹ́ wá sílé big girl bí irú tiẹ̀ báyìí mi ní pé kí nǹkan mi má lọ ṣẹlẹ̀ sí mi.
Àbí?
Ha! So ìwọ náà accept pé tí n bá wá síbí láì ṣe pé mo pè nǹkan mi lè ṣẹlẹ̀, àbí?
Mo ṣeré ni, baby.
Okay, later. I'll miss you. Okay. Take care. Later. Okay.
Ọ̀gá, tí bá sọ fún yín pé mo mọ̀ gbọ́dọ̀ Bùkọ́lá là ń lọ, irọ́ ni mo pa fún yín o.
Kí ló yà ẹ́ lẹ́nu bẹ́ẹ̀?
Bùkọ́lá tá à ń sọ̀rọ̀ yìí, ṣe bẹ́ẹ̀ sọ fún mi pé ẹ ti pàtì ni nígbà tẹ́ ti pàdé Jùmọ̀kẹ́.
Jùmọ̀kẹ́, Jùmọ̀kẹ́, oníranù mà ní Jùmọ̀kẹ́ ń tiẹ̀, oníranù gidi ni Jùmọ̀kẹ́ tó sọ fẹ́mi pé òun ò lè fẹ́ mi mọ́, kóun ti lẹ́ni tóun fẹ́ fẹ́. Lọ́mọ tó jẹ́ pé tíyàwó mi bá lóyún, mi kì í dúró lé ọ̀dọ̀ ẹni máa ń sùn ní gbogbo ìgbà. Ó sọ fún mi wípé òun ti lẹ́ni tóun fẹ́ fẹ́, kò sí wàhálà, mo ti sílẹ̀.
Bí ó dẹ̀ rí ní rí i pé ẹ kàn fẹ́ fóun ṣe shop and clean out, because mi ní mi mọ reason tó fi máa sọ bẹ́ẹ̀.
Kí ni mo á fẹ́ fi ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀ nígbà tí ó ṣe pé bí mo lé fún ẹfẹ́ sílé? Ṣé mo máa fẹ́yàwó méjì ni? Agreement tó wà láàárín àwa méjèèjì náà nìyẹn náà. Àjọsọpá àdé fẹ́ra wa. Irúfẹ́ wo ni mo fẹ́ ní púpọ̀ ju bí mo ṣe nífẹ̀ẹ́ náà lọ? Ó ń béèrè nǹkan mò ń fún un, ó béèrè tí bí mi ò lóyún mi ló sú mi. Kí wá ni?
Ọ̀gá, but ọ̀gá, nǹkan tẹ́ sọ fún mi ni pé gbogbo nǹkan tẹ́ ń ṣe yìí torí pé ìyàwó yín wà nínú oyún ni. And now ìyàwó yín ti bímọ tán, mi ò believe pé nǹkan tẹ́ ń ṣe ìfẹ́ tún máa ṣe again.
Ohun tí ò tún wá yẹ, màá wá jẹ́ kó yẹ. Kò yẹ ọlá ọmọdé tó ìjẹ́ náà ni. Kò yẹ ń sìn. Tíyàwó èèyàn bá ṣẹ̀ṣẹ̀ bímọ, èèyàn gbọ́dọ̀ fún láyè oṣù kínní, oṣù kejì, oṣù kẹta, jù bẹ́ẹ̀ lọ pàápàá, kó tó di pé èèyàn súnmọ́. Àti pé ìsìn ò dẹ̀ mọ̀ pé gbogbo kinní tó kó sáyà omi máa ti wà ń bẹ̀ tọ́mọ máa máa múyàn lọ́wọ́. Ṣé mo fẹ́ máa bọ́mọ múyàn ni? Náà ṣé máa máa bọ́mọ múyàn ni? Ìgbà tí mi ò bá ní bá ọmọ mi múyàn, mo gbọ́dọ̀ fún láǹfààní láti jẹ́ kó tọ́mọ ẹ̀ dáadáa. Ó gbọ́, ìgbà tó dẹ̀ à ń tọ́mọ yẹn ń sìn ní ká dẹ̀ wá kú.
Ẹ dẹ̀ fẹ́ bẹ́ẹ̀?
Mo fẹ́ bẹ́ẹ̀ o, mo fẹ́ bẹ́ẹ̀ o, mo fẹ́ káwọn ọmọ mi jura wọn lọ dáadáa, mo fẹ́ bẹ́ẹ̀ o.
But kò yẹ kó jẹ́ Bùkọ́lá ló máa ṣe irú nǹkan báyìí.
Wá, ó dà pé mo ti ń fún ẹ láyè jù. Mi ò rí ìwọ nínú wípé kí ọmọ máa wà mí tó jẹ́ pé ọwọ́ ẹ̀ ni ẹ̀mí mi wà, kí n lè máa sọ gbogbo eléyìí tí mò ń sọ fún ẹ fún ẹ. Èmi àti ẹ̀ṣà náà lájọ ń wà, ó ní mo ṣe sọ gbogbo eléyìí, ó ti fẹ́ kọjá yẹ o.
Ẹ má bínú sá, ẹ má bínú, ẹ lè ṣe bẹ́ẹ̀ o.
Olóńgbò tó sùn bí ọ̀lẹ, ọgbọ́n inú ẹ̀ pé gbà o. Tèmi yé mi o.
Ẹ má bínú sá.
Wo bí so ìní nọ́mbà ládé lọ́wọ́.
Ah, ó wà lórí ọ̀dà fóònù mi yẹn sá.
Ọ̀dà fóònù ẹ̀ kò wá sí lọ́wọ́ ẹ̀ ń bi. Kò sí wàhálà. Wo bí tá a bá ti débi tá à ń lọ lọ́ọ̀kan yìí ń sìn, hòtẹ́ẹ̀ kan wà ń bẹ̀, wàá yabẹ̀, wàá dúró ń bẹ̀, wàá gbọ́kadà, wàá lọ mú fóònù ẹ̀ yẹn wá. Mo nídìí nọ́mbà ládé, ọ̀dọ̀ ẹ̀ ni mo ń lọ.
Bílẹ̀tì à. Ọ̀rọ̀ ló ń sọ nífẹ̀ẹ́ ọ̀rọ̀ ọ̀hún.
Bí ló wà tí mo pariwo pẹ́ látàárọ̀.
Nǹkan ìnáwó kó gbọ́dọ̀ ọ̀rọ̀ gbénú mi fọ̀hún ọ̀rọ̀ o. Ẹ sọ fún Sẹ́ríkì pé sóhun nìkan ni bàbá ń Bàrígà, sóhun nìkan ni òun rán sọ o. Kí ṣẹlẹ̀ kẹ́yìn sáré gbọ́ kó ṣe ti pọ́nrin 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 bí ti bàbá tì.
Ẹjọ́ ẹ̀kọ́ Ìjẹ̀bú, ẹjọ́ ẹ̀kọ́ ṣèbí èmi tí mò ń pariwo orúkọ ẹ̀ kiri ló yẹ kó máa fi bá a bú mi, ló ń sọ mi lórúkọ tíyà àti bàbá sọ mi kó dáa kó dáa. Ìjẹ̀bú èèyàn nìwọ náà, ṣèbí wọ́n ní bọ̀rọ̀ bá rú ni lójú àbílẹ̀ léèrè mo ṣe wá báyìí.
Jọ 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 dírẹ́fà, ṣé kiri problem náà kọ̀kọ́ o sọ fún ọ má bí kọ́rọ̀ rojú ọ má bí fanu. Ṣé mi jẹ́ gẹ́gẹ́ bí araba àbí mo jẹ́ bọ́dà lẹ́kọ̀ọ́ rẹ̀ ń gbé ní Ìjẹ̀bú-Igbó àbí ní Maryland? Kiri problem rẹ̀ kí wọ́n kiri problem jọ ìyàtọ̀ láàrin human being tó ti fa o jẹ́ mi sọ fọ ìyàtọ̀ owó rẹ̀ dúró rẹ̀ flọ́ọ̀rì kí ṣẹlẹ̀ kí èbẹ̀ wá gan.
Ìjẹ̀bú, ṣíbí ọmọ babaláwo ló pera ẹ.
Lórí ọ̀rọ̀ babaláwo àmì mọ̀ sọ́fọ̀ yẹn rò sọ nọ́wọ́rọ̀ à ń bá ẹ sọ̀rọ̀ ọmọ babaláwo mo mọ̀ sọ́fọ̀ mo mọ̀ fà ẹ̀ àkọ́kọ́ níbẹ̀ ifá ṣe kiri ifá sì ń lé ifá wà nílé sàn.
Ifá wà ń lè ṣan orí ẹ̀ òpè bẹ́ẹ̀ ni ó tó wáyé pé orí ẹ̀ òpè ni ìwọ wà ń bí ifá wà nínú ìṣàn tó fojú mu.
Bá fún bí ẹ sọfọ kí n gbé àwọn ọmọ ṣe tutù mi tẹ sọ kán ra gbé ifá kán máa dáná òun èmi wà ní Èkó kí ṣẹlẹ̀.
Jọ ọ̀rọ̀ kan fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, nínú ìyá ọkọ àti ìyá ìyàwó, ta ló yẹ kó ṣe lọ́jọ́jọ́ ọmọ?
Under normal circumstances ká sọ fọ ká wò dáadáa, àwọn méjèèjì rè nẹ́tọ̀ nítorí sọ fọ obìnrin rè bí ìyá ọkọ, obìnrin rè bí ìyá ìyàwó. Àwọn méjèèjì wọn dẹ̀ ṣe kiri wọn pọ́n ọmọ ẹ̀ dàgbà kó tó sọ fọ àwọn méjèèjì ṣe kiri wọn fẹ́ ara wọn. But nílẹ̀ Yorùbá, yèrè ọkọ rè ní advantage láti ṣe kiri láti ṣe ọlọ́jọ̀jọ̀.
Tó o pé ẹnu géètì náà la wà tí ìyá ọkọ dé tẹrùtẹrù, ẹnu géètì náà la wà tí ìyá ìyàwó dé tó kẹrù dé. Kí ló ń ṣẹlẹ̀ gbogbo?
Ẹ irú ọ̀hún sọ ṣe, let me tell you something, when there is love between two family, má jẹ́ ká ṣe kiri, má jẹ́ ká dáná kọ́ ọkọ ìyàwó ó complain o, ọkọ ìyàwó rẹ̀ sọ fún kí ìyá ọkọ máa bọ̀ ó wọlé, ìyá ìyàwó yẹn náà ṣe kiri ó tún wọlé. Wọn méjèèjì fẹ́ ń ga àmọ́ ọkọ jẹ́ sọ fún ọ ẹni rẹ̀ nẹ́tọ̀ jù òun ìyá ọkọ bẹ́ẹ̀ mi ṣe rí àti sọfọ bí wọ́n ṣe ń béèrè yẹn jọ náà sọfọ kọ́m ṣe mọ́ ṣe ń ṣe ní ilẹ̀ Yíbò.
Jọ láàrin mi àti ẹ, ṣé ọ̀rọ̀ tí mò ń sọ ẹ̀ sójọ ti Yíbò?
Ẹ ọ èdè rẹ jọ ti Yíbò rẹ mi fẹ́ náà ẹjọ ti Yíbò dédé ọmọ sọfọ Ìjẹ̀bú mi sọ dédé ọmọ sọfọ Ìjẹ̀bú mọ̀ mọ̀ ẹjọ ti Yíbò sọfọ ọ̀rọ̀ sọ jọ all this family affair mi wọlé mi enter, I don't like it. Wá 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 kóra lọ jọ 200 ro jẹ́ mi kọ́.
200 yẹ kó dá Ìjẹ̀bú ₦200 tó yá tí mo fi róúnjẹ lánàá kó dà máa fún ẹ ₦1,000 alápapọ̀ ló wà lọ́wọ́ tí bá ti ṣe.
Eléte pọnpọnrin mọ̀mọ́ mọ̀mọ́ òtútù bẹ̀rẹ̀ òtútù bẹ̀rẹ̀ nsọ́ má yé mi nsọ́ má yé mi wàá gbọ̀n náà ìwọ sọ́fọ̀ correct rẹ̀ bá correct rẹ̀ ọ̀ya bá mú jẹ́ kí n tọ́jú 1,000 dání.
Ìjẹ̀bú kí 1,000 fún ẹ.
Wẹ́lẹ̀ fún mi.
Tí bá ti ṣe máa fún ẹ, ọ̀gá rán mi iṣẹ́ mọ́.
Eléte eléte mọ̀mọ́ rí mọ̀mọ́ eléte mọ̀mọ́ rí mọ̀mọ́ Gbìrìrì wẹ́ ní gbọ̀n gbìrìrì wẹ́ ní gbọ̀n.
múra sí.
Lórí burúkú etí ẹ̀rí dàbí ewé ẹran bí mi yí ẹ̀kọ́ yìí.
Yóò ní wá sí gé orí pé wọ́n jáde ni tó tẹnu ọ̀rọ̀ kan bí àjẹ́.
Lórí burúkú ó padà jẹ́ kiri.
Wọ́n lè jẹjẹ méjèèjì papọ̀.
Lọ́jú kékeré.
Ètè pọ́npọ́n ní pọ́npọ́n.
Ah, ìyá wa, ẹ kú iṣẹ́, ẹ pẹ̀lẹ́. Ìyá, ẹ mọ bẹ́ẹ̀ ṣe gan ni o. Látàárọ̀ tí mo wà nínú yàrá mi ni mò ń gbọ́ òórùn ọbẹ̀ yín bó ṣe ń rùn. Ẹ kú iṣẹ́.
Ẹ̀yin fi mú kó ọbẹ̀ jẹ ni. Mo bí yín, ẹ wò, mo tẹ̀ ní kí n dáná tán náà ni kí n wá wẹ̀ fún bébì mi.
Ah, ìyá, ẹ má ṣe yọnu. Èmi ti wẹ̀ bèbí mi látàárọ̀, mo ti wẹ̀, ó ti wà òkè, ó ń sùn lọ́wọ́.
Òkè, ẹ ti wẹ̀ fún bébì?
Bẹ́ẹ̀ni.
Ẹ kò sí wàhálà, ẹ jẹ́ kí n lọ jóra fún yẹ.
Àní kẹ́ má ṣe yọnu. Mo ti wẹ̀ fún ìyá, mo wẹ̀ fún bèbí, mo ti jóra fún ọmọ mi, ìyẹn ìyá bèbí.
Ẹ ìyá yìí, jọ má bínú jọ. Ṣé o wá síbí láti wá gbà ṣe mi ṣe ni torí kò tiẹ̀ fẹ́ yé mi?
Ah, ah. Èwo ni wàá gbà ṣe yín ṣe, ìyá? Iṣẹ́ tèmi gbà ni. Mo ti máa ń sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé òmùgọ̀ lèmi wá ṣe. A wá ṣiṣẹ́, mi ì wá sùn. Mo wá ṣiṣẹ́, mo wá tọ́jú ọmọ tèmi ni.
Ṣé mo pé ẹrú kan ló mú ní gbogbo ẹrú? Ṣé o pé wà tí wọ́n ọmọbìnrin yìí ń wù? Bí ìgbà tó ń kó pópó bá àwọn yíbò yòókù ni. Àmọ́ omi ní jẹ́ kí o jẹ́ kí n ṣe àwọn èèyàn débi tí màá sọ̀sọ̀ kú sọ. Ṣó ti yẹ ń sìn? Ṣó wá rí èmi wá jẹ́ kó mọ̀ wípé Èkó for show, Lagos for action. Sórí ọmọ tó wá tí wọ́n sọ fún mi pé ó wẹ̀ yẹn, màá wá lọ tún wẹ̀.
Ah, ìyá, ẹ má sọ bẹ́ẹ̀. Tẹ́ bá ní Èkó for sure, èmi gan Yíbò for sure. Ní Àjẹgúnlẹ̀ ni èmi gbé dàgbà kémi tó padà lọ sí ìlú tèmi. Jẹ́ kí n sọ fún yín, Àjẹgúnlẹ̀, ọmọ Àjẹgúnlẹ̀, mo lè sọ pé ọmọ Àjẹgúnlẹ̀ ni mí. Ẹ má rò bóyá ọmọ Yíbò ni mí. Ẹ lè wé ọmọ, ẹ lè fòtútù pọ̀ mọ́.
Tọ́wá wá bí ẹ̀dá tí n bá ti bọ́ síbẹ̀ tí n bá ti fẹ́ wé ọmọ ọmọ mi kò gbà lọ́wọ́ mi.
Ẹ lè fòtútù Ẹ lè fòtútù pa ìyá.
Tọ́ bá bí ẹ̀dá tẹ̀lé mi.
Ẹ lè pọ́ ọmọ mọ́ mi lọ́wọ́. Mo ti wé ọmọ tèmi, Àjẹgúnlẹ̀ lèmi gbé dàgbà. Ẹ lè wé rárá. Ẹ jẹ́ kí n sọ fún
Ṣó yẹ ká ṣàdọ̀gùn ni? Kò má yẹ kó lọ́gùn. Àní ṣó yẹ ká ṣàdọ̀gùn ni ẹ? Kò má yẹ.
Ṣé ẹ̀yin dọ́mọ yìí lóhùn ìyá àtọmọ? Ṣèbéyàn kan ní yá tiẹ̀ dọ́mọ lóhùn. Ó ní yẹn sọ̀rọ̀ ló sunkún látẹ̀kọ́ yẹn. A lè bá yín gbé. Ṣé bẹ́ẹ̀ lè lọ́mọ náà méjì kiri mọ́nú yàrá ń bẹ̀ yẹn? Bóyá ọmọ yẹn ń sìn, bóyá ó fẹ́ jẹun ni ẹ mọ̀. Bóyá ó dẹ̀ kọ́ ó nìkan iṣẹ́ ju pampers ẹ̀ ní. Àmọ̀ yìí tẹ̀ ń ṣe bẹ̀. Ọlọ́run ṣàánú ẹ bá dẹ̀ sọ ẹ́ ní ká mórí wá. Ṣé àbáyẹ kọ́ ọmọ sunkún títí tó lè máa fọ́mọ o? Ọmọ yẹn fún òtó tó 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 kà kó tó ẹ̀kú. Mo lọ lọ́wọ́ Ọlọ́run. Ọkọ mi. Káàbọ̀. Káàtàárọ̀.
Ọmọ ló ké yìí.
Ah, bó ṣe máa ń ké nìyẹn. Ọmọ yẹn máa ké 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 báyìí. Ìyàwó ẹ̀ wà nílé wa tìyẹ́ ẹ̀. Ọlọ́run mọ mí tí orí burú tó máa ń ṣe. Bọ́wọ́ bá kí báwọn níjà lóhùn.
Ẹ̀yin àti ẹ̀ ti wá dìde gẹ́gẹ́ bí àgbàlagbà kẹ́tì ẹ̀ bá wọn fojú àgbà yẹn wò.
Èmi tí ń bá débẹ̀ yẹn, gbogbo oríkì tó mọ̀ ń pa mi pápátá ló máa fi kì mí láwọn ará bí. Èmi Kẹ̀mí tó bẹ́ẹ̀.
Tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ ni.
Ó lè jù bẹ́ẹ̀ lọ kọ mi. Ojú mò ń fojú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ nínú ilé ẹ̀ lórí yẹn. Wọ́n máa sọ̀rọ̀ sí mi báyìí ni. Ìyáálé ló ti yẹ kí kẹ́rù kí n máa lọ o. Èmi ò rí ibi tí ìyá ìyàwó tó bá bá yàn rí. Kó wá máa sọ fún ìyọkọ kó láti kúrò ní ọmọ ẹ̀. Ẹnu ẹ̀ lẹ́wà yẹn.
Ẹni abáwádé là ń bá rẹ̀lẹ́, ẹni ajá bá wá lajá ń bá lọ. Bàtà ìfẹlẹsẹ̀ sílẹ̀ ọjà rẹ̀. Ìwà máa ṣe pàtàkì láyé ẹni, ó ṣe pàtàkì láyé ẹni, ìwà ṣe pàtàkì, ó ṣe kókó.
Tútó wẹ̀ nìyẹn.
Ó yá, tútó wẹ̀ lọ.
Kò tútó wẹ̀ ká jó nǹkan fún ẹ.
Sí táwọn ẹ̀kẹ́ jókè ni.
Ká jó nú ni nà án.
Inú ta ni?
Ṣé ò ní jó gbogbo inú kí àwọn ẹ̀jẹ̀ burúkú tó dì kó ráyè jáde?
Mọ́mì, nígbà tí omi yìí gbóná tó ń yọ eruku báyìí, tẹ̀lé mú táwọn ọwọ́ yín ẹ̀ tẹ́ sọ́ sínú ẹ̀ tó bá lè fẹ́ fi jó èmi lára. Mọ́mì, wọ́n ní ká tó fi iná jó ẹlòmíì, ká fi jó ara wa wò ná. Tó bá yẹ pé ẹ̀yin lẹ́bí mi ṣe máa fi táwọn ẹ̀ ṣe máa fi jó mi bó ṣe gbóná. Ṣé ẹ̀yin lè fi jóra yín ni?
Ṣé ìyá ẹ̀ máa sọ pé gbà tóun bí òun ò jónú?
Ẹ̀yẹ́ mi nìyẹn, mọ́mì, ẹ wo ayé ti lajú ju kẹsẹ̀ṣẹ̀ máa ṣe gbogbo àwọn nǹkan tẹ̀ ń ṣe yìí lọ. Èmi ò jóra kankan o. Èmi ò jó anything.
Ò jóra.
Yes. Màámi gan lè láwọn fẹ́ tó bá jẹ́ pé ẹ̀yin lẹ bí mi, ẹ máa fi kíní ìfi jó mi àbí? Ẹ máa fi jó mi. Màámi ò ṣe wá bí kí wọ́n wá sọ pé àwọn fẹ́ máa fomi gbóná máa fi jó mi. Torí pé ẹ̀yin kan lẹ bí mi náà lẹ ṣe máa.
Alẹ́ ẹnu ẹ pọ̀, ẹnu ẹ pọ̀, ẹnu ẹ pọ̀, ó lẹ́kọ̀ọ́ rárá ni. Ṣé ò lẹ́kọ̀ọ́ rárá ni?
Ẹ wo mọ́mì, mọ́mì, ẹ ṣọ́ ara yín o. Mọ́mì, ẹ wo tí omi ẹ bá kàn mí, máa jẹ́ gbogbo ẹ̀ lẹ́yìn lórí ni. Tómi ẹ bá kàn mí.
Sọ fún mi pé mummy ẹ̀ máa wá ṣe bí ìgbà ṣe o. Yàtọ̀ sí kó so oúnjẹ, kó wo TV, wọn ò fọwọ́ kan baby látàárọ̀. Tó máa fẹ́ wo TV, wọ́n máa increase the volume. Gbogbo inú ilé bá ariwo ariwo ni. Why? Nǹkan tó dẹ̀ sọ fún mi pé wọ́n fẹ́ wá ṣe bí kan ní ẹ̀, she's doing something else entirely.
Mummy sí oúnjẹ o. Thank God pé o tiẹ̀ sọ pé àwọn náà ṣe oúnjẹ tí a jẹ yẹn. Gọ́tọ̀ bá wá sọ oúnjẹ yẹn, ta ló fẹ́ sè?
Ṣe bá ní house help.
House help ló máa sọ oúnjẹ tèmi máa jẹ níbi tí ìyá tèmi wà. Ah, kí ni problem ẹ pẹ̀lú nǹkan tó ń ṣẹlẹ̀ ìfọgọ́sí? Èmi àti ẹ ti jọ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ mummy, a dẹ̀ ti yanjú ẹ̀ síbì kan. Kí wàá tún ní gbogbo eléyìí tó tún fà lẹ́sẹ̀ yìí ń sìn? O ní wọn wẹ ọmọ, mummy ẹ̀ ń wẹ ọmọ lọ́wọ́. Ṣé kí mummy mi náà jókòó tì wọ́n ni? O kí mummy ẹ̀ máa wẹ orí, kí ìyá tèmi máa wẹ ẹsẹ̀, àbí kí mummy ẹ̀ fọ imú ọmọ, kí ìyá tèmi fọ etí ẹ̀, àbí kí ló ń tà láti sọ? Mummy mi ọ̀hún tó sọ̀rọ̀ nípa ẹ̀ ń sìn yìí, ó ní wọn ṣe nǹkan tó wá ṣe ń bí. Wọ́n bá ẹ sọ nígbà tí wọ́n wà ń bí náà ní lẹ́nu ìgbà tán débì tán ní pé káwọn jóra fún ẹ, wọ́n fẹ́ mọ́ra fún ẹ. Ó gbà náà. Wo wo níbi tọ́rọ̀ dé yìí, gbogbo nǹkan tó jẹ́ pé wọ́n ń jóra fún ẹ, wọ́n mọ́ra fún ẹ, jẹ́ kí mummy ẹ máa ṣe o. Fi mummy tèmi lẹ̀, jẹ́ kó máa wẹ ọmọ, kó dẹ̀ tún máa ṣe oúnjẹ. Tó bá jẹ́ pé ẹ̀yin ti tóbi jù, iṣẹ́ ti kún yín lọ́wọ́, ẹ ti bímọ báyìí ń sìn, ẹ ò lè lọ kitchen mọ́ kẹ́ ẹ lọ dáná fọ́kọ yín, no problem. Jẹ́ kí ìyá tèmi máa ṣe oúnjẹ fún mi, o gbọ́.
Bámidélé, listen to yourself.
What do you expect me to say?
What are you saying? What are you saying? A sọ pé mummy yàtọ̀ sí kó wo TV, kò sí nǹkan kan mi kọ́ lè tún so jẹ oúnjẹ tó jẹ́ pé àwọn ọlọ́mọ jẹ half of it. A dẹ̀ bẹ̀rẹ̀ sí òun rant, ó kàn pariwo, òun pariwo ń sìn ni. Kí ni mo tí ì sọ àti tó ti wà rant gbogbo ariwo tó ń pa ń sìn?
Benedicta, ó máa pretend ni. Tó o bá ní làákàyè, ó máa pretend bí ẹni pò ní ni. Ṣé bá jẹ́ gúnlẹ̀ náà bí ẹ sí, ó yẹ kó gbọ́n. Tó bá jẹ́ bí máa ń ròyìn, ó yẹ kó gbọ́n náà. Ó sọ fún ìyá tèmi pé yàtọ̀ sí kán wo TV, ṣé yẹn ò mú bàjẹ́ dání? Ṣé mi lè sọrú yẹn sí mummy ẹ̀ tó wà mẹ́ẹ̀ sìn? Màmá ẹ̀ yẹn, ṣé mo lè sọrú ẹ̀ sí ẹ̀? Ìyá tèmi àfi kán wo TV.
Bùkọ́lá, gbogbo rẹ pátápátá náà má ti yé mi. Èèyàn bá mú igi ṣóńṣó káfí gbẹ́lu gbẹ̀dú, ó di dandan kó gbọ́rọ̀ dandan lẹ́nu àgẹ̀rẹ̀ bàbá àlù. Èèyàn bá wá sọ pé òun ò ṣoògùn kà mọ́, ẹni tí ó jẹ́ wò níyé bèrè. Wò ó, fọkàn ẹ balẹ̀. Kí ló fẹ́ kí n ṣe fún ẹ gan-an?
Bàbá, ẹ wo, nǹkan ẹyọ kan ni mo fẹ́ kẹ́ ṣe fún mi. Mo fẹ́ kọ́kọ́rọ́ ayé Bámidélé kó wà lọ́wọ́ èmi Bùkọ́lá. Bí n bá ṣe ń tì, kó máa tì. Bí bá dẹ̀ ṣe ń ṣí, kó máa ṣí. Nǹkan tí mo fẹ́ kẹ́ ṣe fún mi ni, bàbá.
Ṣé nǹkan yá kan tà fẹ́ kí mi ṣe fún ẹ nìyẹn?
Bẹ́ẹ̀ ni, bàbá.
Èmi á ṣe nǹkan 10 fún ẹ. Ṣó ń gbọ́? Màá ṣe nǹkan 10 fún ẹ. Oníṣẹ́ kan tí a máa ṣe fún ẹ. Òun ti wà ní àtìmọ́lé o. Òun ti di ọ̀daràn, ìwọ ti di agbófinró. Ìgbàkúùgbà tí o bá fẹ́ sílẹ̀ ló máa ń sílẹ̀. Máa ṣiṣẹ́ kan fún ẹ. Ṣẹ́kẹ́ṣẹkẹ̀ náà ń pè é.
Ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀.
Ojú ara wa yìí là máa ṣe sí. Bó bá ti lè kọ́ Olúwa yìí, tiẹ̀ tán rí ẹ. A máa ná ẹ lówó o.
Bí èlò, bàbá?
Owó tí a máa ná ẹ pọ̀ o. Ká tó ra àgádágodo yà máa fi tilẹ̀kùn yín, ká tó lórí eku, ká má tó lórí ẹja. Bàbá ní àwò á tó 12,000.
12,000. Bàbá, òun lẹ wá kàràmọ́ tó tó yẹn. Owó kékeré nìyẹn náà. Ah. 12,000 lẹ́pẹ́.
Ah ah. Mo bá ti pé kò sí wàhálà, bí ò bá pé àlè bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí.
Bàbá, má worry. Ẹ mọ̀ mí náà.
Ṣé kí mi náà tún kà bó ti pé?
Ó ti pé, bàbá, ẹ trust me ni.
Màá ṣe kàṣàkàṣà bá késekése fún ẹ. Bọ́ bá ti dọ̀là, wàá gba iṣẹ́.
Ọ̀la.
Bẹ́ẹ̀ ni.
Ṣé kò ní kíákíá bẹ́ẹ̀ yẹn ni?
Bẹ́ẹ̀ ni. Wàá gbòòrò gbọ́.
Bàbá, á dáa fún yín. Á dáa fún yín.
Màá ṣe iṣẹ́ yẹn fún ẹ o. Àmọ́ bí o bá tì mọ́lé ní ṣẹ́kẹ́ṣẹkẹ̀ yẹn, ara ò lè wálẹ̀ o.
Ah,
Ìyá wa, ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ kú ọwọ́ lómi. Ẹ pẹ̀lẹ́, ẹ kú tọ́jú wa. Ẹ ìyá wa, ẹ má bínú. No vex for that question wey I wan ask you. I just look and say they don finish naming ceremony. Ọjọ́ wo lẹ fẹ́ lọ? Mo kàn ní kí n béèrè pé ọjọ́ wo lẹ fẹ́ máa lọ.
Ẹ gbà mí, irú ìbéèrè àgọ̀ wo lọmọbìnrin ń bi mí?
Ah, èmi kò béèrè ìbéèrè àgọ̀. Èmi kàn ń béèrè pé torí wọ́n ti parí naming ceremony pé ọjọ́ wo lẹ ń lọ o, kí n lè wá nǹkan díẹ̀ kí n fún yín.
Mo wà ní mo ṣe wà sọ̀rọ̀ o. Ah, ẹ jọ, ìwọ ọmọbìnrin, kí ni ìṣòro ẹ náà? Ṣé mo jókòó lé ẹ lórí ni?
Ẹ wo ìyá, èmi kò bá yín jà o, mi ì dẹ̀ bínú sí yín nítorí pé òmùgọ̀ lèmi wá fún. Ìyá ìyàwó dẹ̀ ló ń ṣòmùgọ̀. Èmi ló máa tọ́jú ọmọ mi, èmi ni máa tọ́jú ọmọ ọmọ mi tí màá dẹ̀ tọ́jú ọkọ ọmọ mi. Òun ni mo ṣe ń béèrè pé ah, kò nídìí pé kẹ́ ẹ jókòó. Èmi nìyá ọmọ tó yẹ kó jókòó lẹ́yìn tí ọmọ bá bímọ, torí òmùgọ̀ lèmi wá ṣe. Òun mo ṣe ń béèrè, ẹ má bínú ìyá wa.
Ẹ gbà mí. Òmùgọ̀ kọ́, ọmọ gọ̀ ni òun ló wá ṣe, kò ń ṣe òmùgọ̀. Ìwọ ọmọbìnrin yìí, ṣọ́ ara ẹ kọ́ ló ń ṣọ́ ẹ o. Má fa wèrè lọ́yàn, ṣọ́ ara ẹ kọ́ ló ń ṣọ́ ẹ o.
Ẹ wo ìyá, èmi kò bá yín jà o. Ẹ̀tọ́ mi lèmi ń jà lé lórí. Ẹ jẹ́ kí n sọ fún yín, èmi ni ìyá ọmọ tí màá tọ́jú ọmọ tèmi. Kò dé sí kankan tẹ́ ń ṣe níbí báyìí. Oúnjẹ lẹ wá ń jẹ, ẹ mú fóònù, ẹ pè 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 pè, ẹ tẹ fóònù títí títí títí. Ọmọ kékeré ló ń ṣe bẹ́ẹ̀. Arúgbó ní mi ìmọ̀ kan tẹ́ ń fi fóònù ṣe.
Àwọn àgbà mi lọ́wọ́ wíwú ètè sọnù o. Jọ, ṣé èmi ní kó má rówó ra fóònù fún ẹ? Jọ, kí ni ìṣòro ẹ? Ẹbí mo ní fóònù mi tí mò ń tẹ̀. Ó dẹ̀ yán ó dẹ̀ wá kọ́ ra fóònù fún ẹ. Ẹjú ẹ̀kọ́ ńgbà ẹ pé wọ́n bá ti jókòó látàárọ̀ báyìí tó tẹ́ ọmọ sọ́wọ́, àwa máa ranjú mọ́ tẹlifíṣàn, mi rò pé owó tẹlifíṣàn ní ẹ̀rí.
Ẹ wo ìyá, ẹ jẹ́ kí n sọ fún yín, fóònù kò lè dùn mí rárá torí ìkan ayé ni fóònù. Ẹ jẹ́ kí n sọ fún yín, aṣọ tí mo wọ̀ jọ́jì tẹ́ ń wò lára mi, owó tí mo rà á ra fóònù méjì lára yín. Èmi kàn ń sọ fún yín torí ẹ̀tọ́ mi ni, ọmọ mi ni mo wá tọ́jú.
Sórí tó ń sọ yìí pé ọmọ tiẹ̀ ni wọ́n wá tọ́jú, nílẹ̀ Yorùbá tiwa, ìyá ọkọ ló máa ń jókòó, á tọ́jú ọmọ, á tọ́jú ìyàwó. Ṣó ti yẹ ń sìn? Torí èmi ò mọ̀ ṣòro tó ní tó ń pàtàn fún mi.
Èmi kàn ń sọ fún yín ni torí ẹ̀ ní kọ̀kọ́ tẹ́ ń ṣe níbí báyìí. Tó bá ti tó àkókò kẹ́ máa lọ.
Ẹ máa tiẹ̀ wá gbà mí o. Ẹ jọ̀ọ́, ṣé owó burúkú tọmọ èèyàn bá fẹ́ yíbò ni àbí kí ni ìṣòro wọ ọmọbìnrin? Kí ni ìṣòro ẹ ganan? Ṣọ́ọ̀rọ̀ ẹ mọ̀ kọ́ lọ́n ṣọ́ ẹ wọ ọmọbìnrin yìí o. Ṣọ́ ara ẹ gidi àṣẹ yẹn, ó máa kọjá ìjẹ́ ló gbọ́ nǹkan tí mo sọ fún ẹ. Ṣé pé kí èmi jókòó sínú yàrá tó wá bá mi báyìí? Ṣé kó mo jókòó mi ló wá bá mi? Ó ti ń fa wèrè lọ́nà báyìí o. Ṣọ́mọ̀ kò ṣọ́ ara ẹ gidi kọ́ lọ́dẹ̀ ṣọ́ ẹ.
I no get wetin I wan tell you. If you reach time, you go leave this place. You go go your own house.
Ìjà ló wá dáríwó lálálálá.
Ó ti ya wèrè, ó yẹ kó wá fún ẹ.
Òun rè ṣé ìròjò mi sọ̀rọ̀ sọ̀fọ̀ bí rò máa wà, ibi rò máa wà kó ti jí ẹran jẹ ní kíṣìnì, ibi rò máa wà òun rè.
Róòsì, Róòsì wa tó ń wí yóò dáa. Róòsì tó bá kọ́ ẹgbẹ́ kọ̀, Róòsì kò bójú mi lọ jáwọ̀. Tó bá jẹ́ pé fámìlì ẹ̀ ní ọ̀gá tó máa gbàdúrà kọ́ relè Róòsì, mo dẹ̀ wá sọ̀pọ̀ wọn pé ò fẹ́ gbọ́ ni o. Ẹgbọ́n tí òbí sọ, ẹ̀yin Róòsì gbọ́.
Gbọ́ ilá yíwà rẹ padà, oníyàn máa jí ẹran, ìyẹn máa jí tọ́kì kó bá sọ fún òun jẹ ẹ̀dà ìgara tọ́kì kó máa dá jẹ níbi kó sọ fún ẹgbàá o ẹ̀mú àánú àjẹdẹ.
Ìyẹn ọ̀tọ̀. Róòsì jọ má bínú, ọ̀rọ̀ kan ni mo gbọ́ torí bí èmi àtọ̀gá bá ṣe ń wọlé ni bọ̀bọ́ yìí ń já mi sí pé ìyá ọ̀gá àti ìyá ìyàwó ọ̀gá wọn ti jàkà tó dé. Ǹjẹ́ kí ló tún ṣẹlẹ̀? Kò bá rọ̀rọ̀ sọmọ. Mo ṣe ní ìwọ kọ́gun kọ̀gùn kọ́gun akọ apá wọ́n ló kọ́gun sí wọn nulẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ kò sí àní-àní, 100% wọ́n ló ní. Jọ̀ọ́, láàrin èmi àti ẹ àti òun, já wa tán.
Súlè, Súlè, má tẹ o, ṣé mi la kó ara pa?
Ah, oh, Rosi, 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 ó dáa, mẹ́bìnú, mo ti sọ ohun mẹ́bìnú jọ torí Ọlọ́run, mo ti sọ elétè pọnpọ́n ní pọnpọ́n ńlá, mo ti sọ ẹnu ọjọ́ kan sọ fún ẹnu rẹ̀ máa pa ẹ, ẹnu rẹ̀ máa pa ẹ, ètè rẹ̀ fi dàbí ètè rẹ̀ mi pọ́n ìwé ẹ̀kọ́ níjẹ̀bù.
Ẹnu mi kọ́ ni ó pa mí o, Kàbírù, ẹnu mi kọ́ ni ó pa mí, igbó ajá kì í pajá.
Súlè, jọ jẹ́ kí n béèrè question, ẹni rẹ̀ kọ́ sọ fún ẹni ẹnu mi kọ́ ní ó pa ẹ, ìbọn wà.
Wọ́n ti dolóògbé, kọ́ lọ́n fọ́run kẹ́ wọn.
Wọ́n ti dolóògbé, oníyàn gidi ni wọ́n wà kí wọ́n sọ fún ẹnu rẹ̀ kọ́ máa pa ẹnu rẹ̀ ètè wo ètè rẹ̀ dàbí tẹ ẹnu kọ́kọ́ dáì gbígbọ̀n wọ̀nyí lórí burúkú. Jọ mẹ́bìnú jáde ẹ, kí ṣẹlẹ̀ láàrin ìyá ọ̀gá àti ìyá ẹ madam ọ̀gá?
Orí tí wọ́n ti ẹ̀ pé tí ó yàtọ̀ sáfọ̀kù gbé mu bíi tòun.
Rose,
Gbẹgbẹ sọ fún mi, eléte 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 o ti tó wà. Jẹ́ ká gbọ́ original ohun ìṣẹ̀lẹ̀ ọ̀dẹ̀ yọ continue jàre.
Jẹ́jẹ́ ǹjẹ́ ni ìyá madam bá báyẹ̀ ọ̀gá níbi tó jókòó sí jẹ́jẹ́ ǹjẹ́ wọn ní pálọ̀ ló bá sọ fún wọn pé ìtọ́ ṣe tó kọ́ wa máa lọlé pé wọn ò kúkú tọ́mọ, oúnjẹ nìkan lọ́mọ ọ̀jẹ̀ para làwọn méjì bá bẹ̀rẹ̀ sí ní búra wọn láàárọ̀. Bẹ́ẹ̀ ni.
Yé yẹ́rọ̀gà àti yayọ̀ kàtìkàtì Ọlọ́run kò sí ní ká.
Madam. And what is that? Kí ni ìtumọ̀ gbogbo yẹn? No, just tell me the meaning of all this rubbish. Kí mọ́mì tiẹ̀ máa sọ fún ìyá tèmi pé kí wọ́n kó ẹrù jáde lé. Jọ sọ right tí wọ́n ní láti sọ bẹ́ẹ̀.
Ẹ wo sweetie, mi mọ nǹkan kan pa ọ̀rọ̀ tó ń sọ yìí o. I swear I know nothing about this. Bó ṣe ń sọ èlèmi náà ṣe ń gbọ́.
Báwo ló ṣe fẹ́ kí n gbẹ gbọ́? Ipò mọ kankan pa ẹ̀ sọ fún mi. Inú ilé ìlàjọ wà tí wà tí mọ́mì ẹjọ́ wọn máa sọ èdè ìlú yín. Báwo mo ṣe fẹ́ mọ nǹkan tẹ́ ẹ sọ? Ta ló gbọ́ nǹkan tẹ́ ẹ ń wí? Mi ò mọ̀ bóyá ti plan ahead kó tó di pé irú eléyìí ṣẹlẹ̀. Ah, what is all this?
But tí bá mọ̀ kankan pa ẹ̀ máa sọ fún ẹ, ṣó máa lù mí yóò ní lù mí náà.
My dear, wá sọ pé mi ò lè lu ẹ o. Mi ò lè lu ẹ báwo? Mo ti san dẹ́rù ẹ̀ náà. Kí ni mi ò lè ṣe fún ìyàwó mi ló jẹ́? Lórí ọ̀rọ̀ tó wà nílẹ̀ tẹ́ bá tún gbìyànjú láti ṣe, kò sí tí mi ò lè ṣe. Mi ò lè lu ẹ. Kí ló mean? Ah, next time tí wọ́n mi ẹ bá ṣerú ẹ̀, mo mi kì next time tí wọ́n mi ẹ bá gbìyànjú ẹ̀, má ṣe nǹkan tágbára ẹ̀ ò ní ká, má ṣe nǹkan tó máa jọ ẹ lójú.
Ọkọ mi èṣù tiẹ̀ níyà ẹ lò. Wo má bínú, ṣé kí n bẹ́ẹ̀ set time?
Mi ní ìdí oúnjẹ. Ok, mi ò ní ìdẹ. Oúnjẹ tó fẹ́ lọ sè yẹn, èmi ni mo rà. Ìyá tó tọ́ mi, tó tọ́ mi dàgbà tí mo fi lè láǹfààní àti fún olówó láti ra oúnjẹ yẹn lẹ́ni kókó òun lé yẹn. Fúnra mi ni màá kẹ́rù yẹ ẹ̀ jáde tó bá yá.
Yẹ ká ṣàdọ̀gùn ni kò máa yẹ kọ́lọ́gùn. Àní ṣó yẹ ká ṣàdọ̀gùn ni ẹ kò máa yẹ kọ́lọ́gùn. Àṣà ní ń tọ́ka bá ṣe rí nílẹ̀ wa.
Adigun digun, Adigun olówó orí mi.
Wo, má ever dìgún mi rárá àti rárá. Ẹ níwọ̀ tó jẹ́ wípé o kàn ń fárí apá kan bẹ̀ yẹn, o dẹ̀ ń dápá kan sí. Ibẹ̀ yẹn ń dùn, o dẹ̀ dè mí sókò ọdún bíbá yìí. Ṣó dáa?
Kí lè tó máa ń sọ̀rọ̀ báyìí? Ṣé kò ju bí ọ̀sẹ̀ 2 lọ ṣáà mú kúrò lé ń sìn àbí?
Kò tí ì pọ̀sẹ̀ 2. So ìyẹn wá ní pé kémi máa dá wà kí n máa dá ṣe yòròyòrò nulẹ̀. Does that make sense?
Wò ó, ṣàgbọ́ tèmi. Èmi ní gist tí mo fẹ́ sọ fún ẹni mo ṣe pè é. Ó jẹ́ wọn pé ìwọ̀sí kan ta lé mi láàárọ̀ àná ṣá. Níyà ìyàwó bá mi délé bá bá mi nù yàrá. Ó ní ṣèbọn ti ṣe gbọ́ mẹ́jọ tán kémi máa lọlé. Ló bá ní ṣèbí oúnjẹ lèmi wá jẹ, èmi ò wá tọ́jú ọmọ.
Ìyá ìyàwó Bámidélé ó ń sọ fún ọ wípé àsìkò ti tó kó máa bọ̀. Ẹ ṣé wò mọ̀ ń gbà mí pé tí onílé bá ti ń fi àparí iṣu hàn àlejò, òwe ilé tó lọ nìyẹn. Òun ń ṣèṣe onílé, ó ń pòwe kíwọ náà máa bọ̀ nílé tiẹ̀ fún ẹ nìyẹn. Torí pé ilé ọmọ ẹ̀ tó jẹ́ ìyàwó òun lòún wà yẹn. Ìwọ náà máa bọ̀ nílé ọkọ ẹ. Àṣé dandan ni kó kú sílé ọmọ ẹ̀ ń bẹ̀ yẹn ni? Ọ̀ràn wà ń bẹ̀ ni.
Irú kí nìwọ náà sọ lẹ́nu?
Tó bá kọ̀ tó ò bá wá within 3 to 4 days, ó máa yà ẹ́ lẹ́nu pé ó máa báyàwó mi nínú ilé yìí ni. Torí pé mi ò ráyè pálapàla, òkè.
Ó dà, wò ó, wò ó, wò ó, mo mọ̀ pé owú ni ó ń pàwọ̀ kú lọ ń tí owú ló ń pẹ́ kú. Jẹ́ ẹ̀sùn kankan fún ẹ. Tí ò bá kú 41 days. Mi ò ní kú òǹbí. Ẹ̀fọ́ òun lẹ́fọ̀ọ́ láwo.
Ó mo like ẹ̀, á dáa kó takú síbẹ̀ ṣùgbọ́n kó máa gbé bẹ̀ finally.
Mi ì ní kú ò, mo sọ fún ẹ, mi ò ní kú ò.
Wo arábìnrin, thank you.
Kí la gbé kí la jù ẹwẹ́ tá à ń fọ̀rọ̀ lọ nǹkan tí ara ẹ̀ ló ń dù. Bí ó bá pọ̀ 41 days mi ní kú òun léyìí, kò sí nǹkan kan tẹ́nìkan máa ṣe fún mi. Àjọ máa ná tán bí owó ni.
Ó dàbí pé ó máa ń rò pé mò ń mú lérí fóun. Mi ò ṣe é lérè o. Màá dẹ̀ jọ́ lójú exactly nǹkan tí mo máa ṣe náà ni màá ṣe. Ah, kí ló ṣẹlẹ̀? Kò dẹ̀ takú sílé à ń bá èèyàn tọ́mọ. Ṣé nǹkan mi wà ńbẹ̀ ni?
Wow. Ó dàbẹ̀ ní kò yín wà bẹ́ẹ̀.
Àbá, oyin wà ń bẹ̀ tẹ́lẹ̀ náà, ìwọ ló kọ̀ tó lóò ṣe mọ́.
Ó mọ̀ pé gbà mí máa ń wà torí èèyàn kì í pé rárá. Àbọ̀mọ̀.
Ṣé orin wa ti gbé báyìí sẹ́?
Tó o bá gbọ́ Mr. Wa alright, èmi gangan náà pè bẹ́ẹ̀ báyìí.
Wo má worry,
Wàá túbọ̀ wà alright dáadáa sí.
Yeah. Thank you, baby.
Anyways, mo need owó kan ni. Fẹ́ fi ṣe àwọn stuff kan.
Gbogbo nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ.
Actually, mi fẹ́ ra mọ́tò àti pé mo tún fẹ́ sanwó lé, kò ní pẹ́ due.
Èló lówó lé?
Owó lé is just ₦500,000.
Just 500,000. Ṣòro bóyá just yẹn náà ni mo ṣe máa just yẹn fún ẹ. Kíá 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 kíá, ìyẹn ò ṣe problem. But ní ti mọ́tò yẹn, wàá fún mi ní little time. Probably bí i 3 months. Màá mọ bó ṣe máa rà fún ẹ.
Okay, that's alright.
Are you okay?
But baby, ṣùgbọ́n kó tó ṣe anything fáwọn ẹbí ẹ̀, kí wo gan fúnra rẹ̀ tó ra aṣọ sáré, owó mọ́tò yẹn ṣe pàtàkì. If not, wàhálà wà o.
As your lordship pleases.
Thank you, darling.
Well, oh. Darling.
Àkìtàn tí ó gbẹ̀gbin, irú wọn kì í kún bọ̀rọ̀. Ṣáàdògùn ni èmi ò fẹ́ gbà, ìwọ fẹ́ gbà. Ọ̀rọ̀ ìwádìí sálọ.
Kí ló ṣe ẹ́ náà? Ṣó dáa kí n máa tiẹ̀ dànù? Kí ló ń ṣe ẹ́? Kí ló ń ṣe ẹ́? Ah! Mo ló ti rẹ̀ mí. Ah!
Bí báwo ló ṣe máa lórí ẹ̀ ńgbà tí mo ní ìdẹ kò lè rẹ́ ẹ̀ náà.
Oh, fi mí lẹ̀ náà. Fi mí lẹ̀. Ah!
Bíbí, báwo ló ṣe máa ní kí n fi ẹ́ lẹ́? I need you now.
Kí ni problem ẹ? Kó yọ̀ǹda baby jàre, baby báwo? A ní o fi mí lẹ̀. Ah! Ó ti rẹ̀ mí. Wo, ó máa kàbùkù. Gbogbo eléyìí tó ṣe, ó máa padà kàbùkù ni o. Mo lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ ni. Ó tẹ̀ mí lò tó sọ pé kí n ṣe báyìí tí mo sọ pé mi ò ṣe. Mo ló rẹ̀ mí lénìí. Kí ló dé? Ó gbọ́rọ̀ bọ̀rọ̀ ni. Ah!
Ah, Bámidélé. Ọkọ mi. Gbà ó lóde.
Kò tí ì pẹ́ púpọ̀ náà jàre.
Ó pẹ́ díẹ̀ lénìí.
Iṣẹ́ ni.
Ọ̀dà Ọlọ́run máa fún ẹ ṣe. Àmọ́ wọ́n máa pẹ́ ń ta bẹ́ẹ̀ yẹn, wọ́n ń jọ mi. Ó ti yé.
Yes, ma.
Àmọ́ ọkọ mi, nígbà mo dé kitchen sìn, oúnjẹ tí mo sè lẹ̀ fún ẹ látàárọ̀, o ò jẹ ẹ́.
Mo ti wà òkè ni, mi ò jẹ nǹkan kan mọ́. Mo jẹ nǹkan kan. Ẹ̀wẹ̀ gbọ́, màmí. Màmí, láti alẹ́ yìí lọ, ẹ má dáná mọ́ nínú ilé yìí. Ẹ má ṣe oúnjẹ mọ́ nínú ilé yìí. Ẹ jẹ́ kí n sọ dáadáa kó clear gan. Ìgbà tẹ́ bọ̀ nínú ilé yìí, ẹ wá sínú ilé yìí láti wá tọ́jú ọmọ ni. Ẹ gẹ̀tẹ̀, mi ò sọ pé mo fẹ́ gbà yín pé kí ẹ máa wá bá wa dáná. Ẹ kì í ṣe kúùkù nínú ilé yìí. Láti èní lọ, màmí, ẹ jọ̀ọ́, ẹ má dáná mọ́ nínú ilé yìí. Ẹ má dáná mọ́. Ṣẹ gbọ́?
Dà ọkọ mi. Bí a kò bó ṣe fẹ́ nìyẹn, kò sí wàhálà. Ohun tó rọ̀ mí lọ́rùn jù láyé náà ni pé kí n wẹ ọmọ.
Kẹ́ ẹ wẹ ọmọ, kẹ́ ẹ tọ́jú ọmọ. Ṣe rọwọ́ méjèèjì tẹ́tẹ́ síwájú yìí, lágbára Ọlọ́run, ọmọ lẹ máa máa fi gbé. Ṣẹ gbọ́? Bẹ́ẹ̀ ṣe dàgbà tójú yín ń dán yìí, ọlá Ọlọ́run, ọlá tiwa ni. Mi ìwà lè jẹ́ kí àwọn kan àtàwọn ẹbí wọn kí wọ́n ba ìwà ìjẹ́. Ẹ jọ̀ọ́, kágbàlagbà tó báyìí kó máa fojú winá kitchen, kírú wa ìdẹ́ wà bí àbẹ́ ẹ̀gbọ́, ká máa jókòó sí dáínì ká máa jẹun láì ṣe rú. Ẹ má dáná mọ́, ọmọlẹ́wà tọ́jú mà. Ṣe gbọ́?
Bá kó bó ṣe fẹ́ ni, àmọ́ oúnjẹ tí mo sè fún ẹ lálẹ́, oúnjẹ tó nífẹ̀ẹ́ sí ni. Mo ṣe wàhálà lórí oúnjẹ yìí kí n tó wá tán. Mo mọ̀ pé o like ká gún iyán ká wá sí ọbẹ̀ ẹ̀gúsí sí. Gbogbo wàhálà yẹn mo ṣe mú, tó bá tiẹ̀ dé, wàá lè jẹ iyán yẹn ní gbóná. Àmọ́ bá máa fi dọwọ́ délé lóru báyìí, ó máa bàjẹ́.
Dókítà ti pè mí, wọ́n ní má jẹyán mọ́, wọ́n ní má jẹyán mọ́, so ẹ má gúnyán mọ́. Kò tiẹ̀ tún dá fàgbàlagbà. Agbára ìwọ̀nba tó kù tẹ́ ẹ ní, òun náà lẹ fi ń ṣe pòókì pòókì pòókì. Ẹ má gúnyán mọ́. Mámì, ẹ mú kan nù méjèèjì nínú oúnjẹ àtọmọ, ẹ mú kan. Ẹ jẹ ọmọlẹ, ẹ jẹ́ ń bá yín mú ọmọ lẹ mú àbí ọmọ ni. Ẹ tọ́jú ọmọ, màmí, ẹ fóúnjẹ lẹ̀.
Ó dá báyìí púpọ̀ ṣe fẹ́ nìyẹn ọkọ mi, kò sí wàhálà. Àmọ́ ṣó ṣáà wà òkè?
Wọ́n wà òkè, ó dàárọ̀ mà.
Ó ráyọ̀ lá máa sùn.
Ó dàárọ̀ mà.
Ó dàárọ̀.
Ó dàárọ̀ mà. Ẹ ṣé gan mà.
Ó wò pé kò tilẹ̀kùn ẹ lẹ́yìn àbí?
Ọ̀nà méjì ni nínú kó sun ẹ jẹ́jẹ́. Àbọ̀gbọ́ nínú kó sun ẹ jẹ́jẹ́ àbí kó lọ sí kitchen kó lọ sí àsáró fún mi.
A ò lè rí o, bóyá kí n sùn.
Kí ló mean? Kí ló sọ? Mi lè rí àsáró. Mi lè rí àsáró. O ti mọ date. O ti mọ date. Ìgbà tó bá ṣẹlẹ̀ ló ti mọ̀. Lémi àti ẹ̀. Kò sí wàhálà. Ok.
Bó ló wá lọ?
Mo rò pé orí ẹ̀ ò pé. Mo rò pé ara ẹ̀ ò yá.
Ṣé ò ṣeré ni?
Orí ẹ̀ ò pé. Ẹ tẹ́ yé yìn. Òṣèré ṣé orí ìwọ màmá ẹ̀ mọ́mí ẹ̀ ló máa sùn bí. Mọ́mí ẹ̀ máa sùn bí.
So omi kò lọ sọ̀dọ̀ mọ́mì tí ẹni báyìí. Ìjòṣó ìṣeré ni. Wo èmi àjọ máa sọ̀dọ̀ mọ́mì ẹ̀.
For where? Where they for dey hear that one?
Ìwọ ọmọbìnrin yìí. I no go
Wọ́n gbé ọmọ fún mi. Ṣé o fẹ́ máa gbọ́ ọmọ mi sá fún mi àbí kí ni ìṣòro ẹ?
I no carry am run. This one na my pikin. Na my pikin pikin. I no go fit give you.
Ìwọ ọmọbìnrin yìí. Torí pé láàárọ̀ mo ní mo fẹ́ wẹ ọmọ yìí àtìgbà ló ti ń gbé ọmọ yìí sá fún mi àbí? Tó ń wa ọmọ yìí mọ́wọ́ kiri. Ṣé ọkọ mo tún sọ fún ẹ lọ́sàn-án yìí pé ká ṣéǹjì pápásì ọmọ yẹn onírẹ́lẹ̀ òní kí n má fọwọ́ kàn. Jọ torí Ọlọ́run, ṣé mi ò lè fọwọ́ kan ọmọ ọmọ mi nítorí mi ò mọ̀ ìṣòro ẹ báyìí?
Màmá, èmi ti sọ fún yín pé èmi kò ní fún yín ní ọmọ eléyìí. Ọmọ ọmọ mi ni, òmùgọ̀ ni mo wá ṣe níbí báyìí. Mo dẹ̀ ṣetán àti tọ́jú ẹ̀.
Ó lè pariwo wá aṣọ mọ́gàn wọ́n mọ̀gàn, ṣé wọ́n nìkan ló wá aṣọ mọ́gàn ni? Ṣé kò ṣọmọ ọmọ mi ni àbọ̀mọ mi ọkùnrin kọ́ ló bí ni? Ìwọ ọmọbìnrin ò bẹ̀rù Ọlọ́run, gbé ọmọ fún mi.
Láyé láyé, èmi kò ní fún ẹ ní ọmọ eléyìí.
Kí ló ṣẹlẹ̀?
Ọkọ mi tí mo rí rèé o. Ó jẹ́ mọ̀ pé ọmọbìnrin yìí láti àárọ̀ báyìí tí mo ti jí láàárọ̀ ìpòkè kí n wẹ ọmọ ló bá gbé ọmọ látòrí bẹ́ẹ̀dì ló bá wà mọ́ gbáyà. Àtìgbà yẹn wọ́n gbọ́mọ yẹn kalẹ̀ fún mi. Ó tún di lọ́wọ́ ọ̀sán mọ́lẹ́kọ̀ọ́ ẹjá wo pampers ọmọ ìbóyá ọmọ yìí ti wẹ́ẹ̀tì pampers. Ó ní ọ̀rọ̀ ní kí n má fọwọ́ kan láti àárọ̀ yẹn báyìí kò jẹ́ fọwọ́ kan mọ́.
Mọ́mí, mo ti gbọ́ yìí. Ẹ jọ̀ọ́, mọ́mí, I'm not trying to blame you here, okay? Ẹ jọ̀ọ́, mo ti sọ wípé mi ò fẹ́ jà nínú ilé. Àgbàlagbà lẹ́yìn méjèèjì, ẹ lè máa ṣe báyìí. Ẹ sọ fún mi sìn pé torí ọmọ ìlẹ́yìn méjèèjì ṣe wá sínú bíi láti wá tọ́jú ọmọ. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ gbé ọmọ yìí, ẹ gbé fún mọ́mì tọ̀dọ̀ mi, ẹ jẹ́ kí wọ́n máa tọ́jú ọmọ yìí. Ẹ̀yin ẹ tọ́jú ọmọ yìí. Ìtọ́jú tó pọ̀ ó wà lára ọmọ yìí. Àtara àti gbogbo ara débí ó nìtọ́jú wà. Màmá, ẹ tọ́jú ọmọ yìí, ẹ tọ́jú ẹ dáadáa. Ṣé gbọ́? Ẹ wo, ẹ lọ bọ́ ọmọ yín, ẹ fọmọ yìí lẹ̀ fún mọ́mì.
Kò lè ṣẹlẹ̀ láéláé. Mo ti sọ fẹ́yìn méjèèjì tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo wá ṣe òmùgọ̀ nílé ọmọ mi ni. Màá tọ́jú ọmọ mi, màá dẹ̀ tọ́jú ọmọ ọmọ mi. Iṣẹ́ mi ni.
Màmá, tó bá jẹ́ lóòótọ́ lóòótọ́ ni, ṣóyè yín, tó jẹ́ pé lóòótọ́ lóòótọ́ ni pé you are here to take care of this son, okay, you have to listen and understand what I'm saying. Ẹ gbé ọmọ yìí fún màmá mi, ṣó ti yé yín? Ẹ lọ tọ́jú ọmọ ọmọ tí yín. What is all this? Ẹ gbọ́dọ̀ stop gbogbo ìjà tẹ̀ ń jà yìí náà. Kò really wà okay.
Kò jọ rárá. Èmi kò ní gbé ọmọ yìí sílẹ̀. Tí n bá tọ́jú ẹ̀, tí n bá padà sí ìlú mi, mi ì lè sọ yìí tó máa ṣẹlẹ̀.
Ẹ mọ́mì, ó ti yé mi, ó ti yé mi. Ó yẹ ẹ fún lọ́mú sìn, ẹ fún lọ́mú, ẹ lè fún. Ẹ má wọrí mọ́mì, ó ti yé mi. Mọ́mì, ẹ jókòó tí ẹ jókòó, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi.
Kí ọmọ gbọ́ ọmọ mi sá fún mi nínú ilé láì sọ pé bóyá mo lò nǹkan wá. Àwọn ọmọbìnrin yìí.
Ẹ ṣé gan, ẹ gbà yọjú sí. Nígbà tó máa tọ́ pẹ̀ àti pé màá máa yọjú sí yín gan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ìyẹn ò kì í ṣe problem tó bá fẹ́ wá anytime ẹ lọ.
Ẹ cause ó ní àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ ṣàlàyé fún yín ní pẹ̀sẹ̀pẹ̀sẹ̀.
Pẹ̀sẹ̀pẹ̀sẹ̀, what's pẹ̀sẹ̀pẹ̀sẹ̀? Ẹ má bínú o. Ṣé mo pé mi ò kí ń ṣe Yorùbá? Lóòótọ́ Èkó ló bí mi sí ni mo dàgbà sí, ṣùgbọ́n ó níbi tẹ́mi náà gbọ́ Yorùbá dé.
Ṣé níbi tẹ́yin gbọ́ Yorùbá dé yẹn, ibẹ̀ ni màá ti ṣàlàyé ẹ̀ fún yín. Ó dẹ̀ máa yé yín dáadáa.
How are you, baby?
How are you there?
Welcome, darling. How was your day?
Má sọ pé o miss me.
Ẹ mo ti miss ẹ jù.
Ó dàbí pé mo dójú ìmọ̀.
Of course, ó mọ wọn dáadáa, ọ̀dọ́ ọmọ tí máa ṣe irun mi náà.
Ya ya ya, mo ti rójú yìí o, ẹ pẹ̀lẹ́.
Ẹ ra sà, ẹ káàbọ̀, ẹ kúṣẹ́.
Báwo ni? Ẹ̀yin náà kù iṣẹ́, ẹ̀yin náà kù iṣẹ́, ilé ńkọ́?
Àlàáfíà.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run á máa fún wa ṣe o.
Àà lágbára Ọlọ́run, Ọlọ́run á máa fún wa ṣe.
Á máa fún wa ṣe o.
Àmín.
Ẹ ríra yín, ẹ jẹ́ kémi wọlé.
Ah no, mo tiẹ̀ tún fẹ́ máa lọ.
Ẹ ok, kò sí wàhálà.
Okay, mo ń bọ̀, jẹ́ kí n pè wọ́n.
No problem, no problem.
No. Ẹ sọ̀rọ̀, kí ló tẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣá? Ẹ
Ẹ wò ó jàre.
Sweetie, mo máa ní láti fún mi lówó tí mo fẹ́ ra foodstuff sílẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé oúnjẹ tó wà nílé ti tán ni?
Ọkọ mi, tó ń jẹ tó wà ní ìbá ti tàn mí ní kò fún mi lówó kí n fi oúnjẹ sílẹ̀ náà. And besides, èmi àti ẹnìkan kan là jẹun ní èrò pọ̀. So oúnjẹ tó wà nílé ti tán.
Ìyẹn la ṣe wá gbọ́dọ̀ jẹ̀jẹ̀ kó kàn mí. Ká dẹ̀ ta mọ́tò ká fi róúnjẹ sílé, àbí?
Ibi kan ní mọ́mì ló ní kó fún òun lówó ń sìn. Báwọn fẹ́ lọ sọ́jà, àwọn fẹ́ lọ ra anything ló máa fún wọn lówó. Wà á sọ̀rọ̀ sí o, ó ń di nǹkan mi.
Wo, ṣo fẹ́ gbọ́? Ṣo rásìkò tá a wà yìí ń sìn? Àbó gbọ́ nǹkan tí n bá ní ká máa manage ẹ ni o. Ok?
Ká manage, ó dọ̀rọ̀ ti tèmi sìn la ṣẹ̀ṣẹ̀ ń sọ recession, ó dọ̀rọ̀ ti tèmi la sọ ká manage, ká manage. Ẹnu ìṣáàfin mi lówó àfẹ́ oúnjẹ sílé.
Ok, kò sí problem. Mo ń lọ síbi iṣẹ́ ń sìn. Tí n bá débẹ̀, máa mọ bí màá ṣe róúnjẹ wálé tí n bá ń bọ̀.
Ẹ ọkọ mi, ọ̀rọ̀ burúkú mà nìyẹn. Bó má jẹ́ káwọn èèyàn bẹ́ẹ̀ gbọ́n ta o.
Pé kí ni?
Pé oníyàwó sílé, ó fẹ́ lọ sọ́jà fún ara ẹ̀, who does that?
So lójú tí ọkùnrin ò kí róúnjẹ, àbí? Kò sí wàhálà, jẹ́ kí n dé láti fi iṣẹ́, máa kó fún ìwádìí lọ́ra. Ṣé yẹn dà?
Ìyẹn dà o.
Ṣé wọ́n ṣe yẹn? Ó dàbọ̀. So far tó bá ti enjoy ara ẹ, no problem.
Of course.
Ǹjẹ́ mi wá particular about
Yes.
Oh, baby, màá ní láti tètè padà lọ sí ọ̀dọ̀ ẹni tí ó pè mí yẹn.
Yeah.
So, wà bọ́ọ̀lù ẹ̀ ń sìn.
Baby.
So, màá lè turn straight láti máa lọ.
Uh-uh, baby. Mo lérò pé wàá tẹ̀lé mi wọlé ni now. Baby, come on, let's go in.
Ah, kí n tó tẹ̀lé ẹ wọlé?
Yes, babe.
A jọ wà látàtàárọ̀ ni, of course.
Oh, baby, but I know. I just want you around me.
Huh.
Baby, please.
Okay.
Darling.
No problem.
Bye.
Yeah.
Ojú mi ò lè tàn mí jà wọn náà ni.
Wo ọmọ àjọkúta máa ń mi bá ń gbọ́ mi.
Ìyá, kí ló dé?
Mo ní kó bá gbé ọmọ kọ́mọ jẹun.
Ọmọ kí ni mò ń gbé? Ọmọ kí ni mò ń gbé fún ẹ?
Wọ́wọ́ o, gbogbo ojú tó rán ẹ̀mí ò rán ẹ o. O ti gbọ́? Jọ, kí ni ìṣòro ẹ náà? Ọkàn gbọ́mọ sọ́wọ́ sọmọ dídọ́ mi kalẹ̀. Bàbá ẹ̀ sí mọ́mọ́, èmi máa jójó ìyàkáwò, àbí kó máa ju ọmọ bẹ́ẹ̀ ń ju ògì báyìí. Ọmọ máa sunkún, ẹ̀ ní fún lóúnjẹ, ẹ̀ ní ṣe nǹkan kan. Bá mi gbé ọmọ jọ.
Ọmọ kí ni? Ìyá, mò ń sọ fún ẹ.
Ó máa kàbùkù gbé ọmọ ẹ lẹ́bi lọ́wọ́ báyìí.
Mò ń sọ fún ẹ.
Gbé ọmọ fún mi.
Mò ń sọ fún ẹ kó sọ̀rọ̀ ẹ.
Sẹ́kẹ̀ kó fẹ́ sọ̀rọ̀ léṣe. Gbọ́mọ fún mi jọ.
Ò lè gbé ọmọ.
Má mú mi.
Má worry. Mo mọ̀ nǹkan tí màá ṣe fún ẹ nínú ilé yìí.
Àfẹ́kẹ́ ìwọ àtọmọ ẹ, gbogbo tí ọkàn yín lọ́wọ́ tí ọkàn yín lẹ́sẹ̀ oníkà máa sọ ẹgbẹ́ ẹ̀kọ́ kò báyọ̀ wá gba fílẹ̀jì tó ti gbé wa lọ. Oníràsẹ̀ gbogbo èké tó rí ṣe fílẹ̀jì yìí, Èkó ló ti ń ṣe. Amẹnu amẹnu gbọ̀rọ̀ ajẹun yàtì. A máa jẹ bẹ́ẹ̀ tó gbọjọ́ kú.
Ìyá.
Oúnjẹ tó rí jẹ yẹn, nígbà bá dé fílẹ̀jì ò lè rírú ẹ̀ jẹ mọ́.
Èmi.
Olóṣè àṣẹjẹ ọ̀bọ̀kún ranjú jẹ ó jẹ bí ẹ̀rìn ìwọ aláìlójútì ààrẹ. Ló jẹ lọ́nà ẹnu pàkà, lọ́nà ẹnu kàkà, lọ́nà ẹnu kàkà. Lọ́wọ́ náà ṣe ìsìtì iná ìsì. Ẹ̀ ẹ̀ lè ṣe kọ́kọ́ bẹ́ẹ̀ bá ṣe báyìí gbogbo náà máa rùn kù ní Ọlọ́run ọmọ tẹ́ ẹ̀ kó sínú oúnjẹ.
Ayé mi.
Àwọn onírànú.
Ìyá, ẹ̀yin kò lè Èmi mọ̀ nǹkan tí màá ṣe.
Lọ́gbẹ́ gbẹ́nu ẹjọ́. Ọmọ àjòkúta má mú mi. Onírànú orí kò bá wà tó lọ́kọ́ sí. Àfi bí eégún ìgbàlẹ̀.
Mo ti gbọ́. Màá fi yí ẹ pé Warri lèmi ti wá. Màá ṣe wèrè fún ẹ. I dey craze pass you. I go tell you say na Omugo I come do for Lagos. I no ready for fight.
Yes ma. Ó ti yá o. Kọ́lọ́n kó ṣàlùwẹ̀ ẹni.
Ẹ wọlé ma. Má gbò, má gbò, mo ṣáà má bẹ̀rù sọ àwọn ará mọ́ṣáláyé nílẹ̀. Ẹ káàbọ̀ wá.
Kí ló ń ṣe yín? Kí ló dé wà wà ní ọmọ ọ̀dà?
Bọ́lájí ni màá. Bọ́lájí ni.
Ẹ Bọ́lájí ra.
Bẹ́ẹ̀ni.
Bọ́lájí wo?
Sọ̀rọ̀.
Sọ Bọ́lájí ni.
Bọ́lájí ra, Bọ́lájí ra.
Bọ́lájí ni.
Wédè sọ ẹ irun ìṣẹ̀lẹ̀ rè má dà àwọn ẹmẹ́bìnú jáde inú ẹ jáde inú ẹ lọ kó tó tún sọ fọ ẹ dé àwọn màmá méjèèjì kàn sọ fọ èmi ni máa rán ọmọ, èmi ni máa fún lóúnjẹ, èmi ni máa rán ọmọ, èmi ni máa fún lóúnjẹ, èmi máa rán ọmọ.
Ẹ ṣe ẹ ṣe bí ìwé, kí ló ṣẹlẹ̀?
Kọ́ ẹ ṣe kiri kọ́ irọ́ ọmọ kọ́ ifọ̀ ọmọ tí ní conception. Ó ti ní conception.
Ọmọ ìwé.
Bọ́lájí. Wọ́n ti gbé lọ hospital. Hospital. Mo jẹ́ ẹ mo Bọ́lájí ọmọ hospital.
Kí má padà bá bàbá mi.
Yé Ọlọ́run. Ọmọ tí ní conception o.
Ṣé ká ti fún mi?
Ọmọ ní conception.
Wo mi lọ́rọ̀ bẹ́ẹ̀ sọ. They dey attend to her inside.
Mami, na true, na true. If I talk now, you go say I no know wetin I dey talk. Wetin happen go?
Na your mother-in-law. Na your mother-in-law. But doctor dey attend to her inside.
If I go inside, I come back, you still dey here. You no go believe wetin I go do you o. If I dey talk, you like say I no know wetin I dey talk. No be me. No, shebi you see wetin you talk now. Abi, so na this my pikin dey inside there.
Hey, this woman.
You know what you know?
You dey office. Just go meet doctor first.
Go I dey come back.
No be me you wan see now. This woman. Ah! Hey, I show you, eh? Hey.
Oh, madam, ẹ jókòó ma.
Ẹ wo, dókítà, ṣé bí tó ṣẹlẹ̀ kò ṣòro ojú kan kò tẹ́ ṣòro dúró. Ẹ wo ọmọ yìí tá à ń sọ ọmọ mi ni kò ṣọmọ títí wọn. Nǹkan tó bá ṣẹlẹ̀ gangan ni kẹ́ sọ fún ìjọ kí ló ṣẹlẹ̀?
Ẹ wò dókítà, ṣe rí gbogbo ìtẹ̀kùn ó dùn àìkú ń ṣe nǹkan tó dáa. Kí ló ṣẹlẹ̀ gan, jẹ́ ká mọ̀. Ó ti yé yín, èmi dẹ̀ mọ̀ pé kò ní sí láburú lágbára Ọlọ́run.
Yes.
Sí láburú.
Madam, ṣe rí àwa ń gbìyànjú ni. Ọlọ́run ọba ló ń fún ẹ̀dá ṣe. Ṣe we try our best láti lè jẹ́ kọ́mọ yẹn wà okay, but at the end of the day, we lost him.
Doctor, ẹ wo sí this people ọmọ tèmi kò ṣọmọ tí wọn abeg talk to me. Come. Mommy!
Ẹ take ẹ máa take ẹ jókòó ẹ ká sọ ẹ jókòó.
Doctor, ẹ jọ̀ọ́ ẹ má bínú o, ṣé na your pikin die ni àbí my own?
As in your.
Hey! Hey! Mommy! Mommy! Mommy!
Orí ọ̀kẹ́rẹ́ kókó láwò, bá a bá wí fáyẹ ẹni, ó yẹ kó gbọ́. Mo sọ fún ẹ títí títí, mo kìlọ̀ fún ẹ. Ṣé o ráyé ara ẹ lóde àbó rẹ̀? Nígbà tèmi ń bá ẹ sọ̀rọ̀ wípé eléyìí tó ṣe nílé Bámidélé ó ti tó, ǹjẹ́ ó dá mi lóhùn? Níṣe ló ń pariwo fún mi pé ilé ọmọ mi ni, anybody ò lè lé mi nílé ọmọ mi, wọn ò lè lé mi nílé ọmọ mi. Náà tí wọn ò lé ẹ nílé ọmọ ẹ, ṣé nǹkan tó máa lé ẹ nílé ọmọ ẹ, ṣé kò tí lé ẹ sìn? Ẹ ojú wo lo rò pé Bámidélé ó máa fi wò ẹ́?
Ojú wo ló máa fi wò mí?
Ojú ìyá jẹ́ ìkà tó pa lọ́mọ ni. Àbí ìwọ ò mọ̀ pé ìwọ ló pa ọmọ yẹn? Ṣé o mọ̀ pé ìwọ ló pa? Ìwọ ló pa, ìwọ ló rọ́pa, ìwọ ló fa ìmọ̀kànmọ̀kàn ẹ ló fi rọ́mọ lọ́mọ lọ sọ́run. Ẹ ojú ẹ wá já tọ́ǹsìn, ó jókòó síbẹ̀ yẹn, òun wẹkún ẹlẹ́lẹ́yà mu. Ok, o ò ṣe gbéra lẹ́sìn kó dẹ̀ gbalé yẹn lọ padà kó máa lọ gbé bẹ̀. Ṣèbí bẹ́ẹ̀ ló sọ fẹ́ kó fẹ́ takú sí lórí pé à ń ṣe ọlọ́jọ̀jọ̀, à ń ṣe ọlọ́jọ̀jọ̀, kí ló ṣẹlẹ̀? Ẹ́ ah, mi ò ríru eléyìí rí o.
Àjò ni mo ṣe, àjò ni mo ṣe o.
Àjò dẹ̀ jóná, àjò já sínú at last. Ó mà ṣe o. Ah, mo pity Bámidélé níbikíbi tó bá wà báyìí o. Ipò wo ló fẹ́ wà, irú condition wo lọmọ yìí fẹ́ wà pẹ̀lú ìyàwó ẹ̀?
Kódà tí o bá ń ṣe ibi tó ṣẹ̀ sí ni, ó yẹ kí n fi ọwọ́ ara mi wà ẹ́ lọ sí police station kan jail ẹ̀.
Ká ronú jinlẹ̀ dáadáa, ìgbésẹ̀ tá a bá máa gbé, ìgbésẹ̀ tẹ̀dá bá gbé ní ọmọ ẹ̀dá jàre.
Yes.
Ìgbésẹ̀ tẹ̀dá bá gbé ní ọmọ ẹ̀dá jẹ̀bi.
Àti Benedicta, you too sorry o. Eh? Àní rírú ẹ̀ mọ́ o. Ọlọ́run á fún yín lọ́mọ tó máa bá yín kalẹ̀.
Àmín o, àmín lórúkọ Jésù. Eh? Na that pious woman, na you turn my happiness to sorrow like this.
Na you turn my own happiness to sorrow.
Hey, me.
I dey talk am every time. Make person no touch my pikin. Na me born am, na who born pikin dey carry am, but you no go hear. You no dey hear. You go dey fight, na so so fight, fight, fight with this woman every day. Mama, wetin I do una? Wetin I do una too? Wetin? Hey!
No, na that one show man.
Make person no touch my pikin, I talk am. Na me born am, mama, na me go carry my pikin.
Ẹ káàsán. Sister, kí ló ṣẹlẹ̀?
Ti Deborah. Ìyá ọkọ mi àti màámi wọ́n ti pa mí lọ́mọ.
Hey! Blood of Jesus! Hey! Hey! Mummy yín àti ìyá ọkọ yín. Oh, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Ẹ wo àǹtí, kí ló tẹ̀ ń ṣe báyìí náà? Ẹ má tún máa káwọ́ àkàsẹ́yìn náà. À ń try láti solve problem tó wà nílẹ̀ yìí. Ọ̀gá là ń pè wọn ò gbé kọ̀ látàtà tí ń pè wọ́n.
Wọn ò lè gbé kọ́ ọ. Wọn ò lè gbé kọ́ ọ. Ṣèbájọ ọmọ yín ni. Kí ló tẹ̀ ń wò mí? Ṣé mi sọ fún yín? Mi sọ fún yín. I love my husband. He can't do that. Mo sọ fún yín. Ṣé mo pé ọkọ yín ti níyàwó mi? Ẹ wo, ìyàwó yẹn gan wà ní oyún mo yẹ. Gbogbo yín dẹ̀ kọ̀ ha. Ṣé mo parọ́ ni?
Kẹ̀kẹ́ sọ
Ẹ jẹ́ kí mú yín lọ jẹ́ kí ni?
Yorùbá people. Yorùbá.
Mama, mama, abeg.
Yorùbá don show us. I talk am. I talk am.
Ẹ wo màmá náà, ẹ̀kẹ́ nìkan parọ́ fún yín o. Mọ́mì, ẹ̀yẹ fọkàn yín balẹ̀ o. Gbogbo nǹkan tó ń sọ yẹn, wọ́n kàn ń sọ lásán ni. Kò sí nǹkan tó ṣojú mọ́, kò sí nǹkan tó rí. Ọ̀gá kò ṣe ṣìnà tó ti ń yé ẹ̀yẹ fọkàn yín balẹ̀, kò sí wàhálà.
Gbé. Ah, Bámidélé. Èmi sunkún lé Bámidélé. Ẹ ṣe. Ah, ibo ló ń gbà wọnú ilé mi báyìí? Kí ni mo lè mo mọ̀? Ibo ló ń gbà wọlé?
Benedicta.
Ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ẹ pẹ̀lẹ́, má bínú.
Parí ìtàn àlọ́ àpamọ̀ tí mo sọ fún ẹ briefly yẹn, it has everything to do in your life. But gbogbo lájọ rí ìtàn mi ni wípé jẹ́jẹ̀jẹ́ báyìí òun láyé. Ọkùnrin tó bá ti wà, tó bá ti níyàwó, bó ṣe ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tán yìí, gbogbo à ń ṣe fòkèfòkè káàkiri, girlfriends wọ́n ń dùn mí, èmi náà ń lé wọn káàkiri, ìyẹn ti di nǹkan tí o gbúdọ̀ fi òpin sí. Torí wípé tí ọkùnrin bá wà tó bá níyàwó ńlé, tó bá yànlè, tí ò bá eventually para ẹ̀, á pàyàwó. Ó dẹ̀ jẹ́ obìnrin náà ló ń yànlè tó lọ́kọ ńlé, tí ò bá para ẹ̀, á pọkọ. So you need to take life easy, easy and easy, okay?
Thank you, Daddy.
O ṣeun.
That is why I always appreciate you, sir.
You're welcome, my son.
Mámúlò, sir.
Ó better.
Ẹ ṣé gan, sir.
Ó better. Torí pé kòkòkò báyìí òun là ń rán fàdítì. Tèmi yé mi ìdí tí mo ṣe ń sọ eléyìí.
Mo máa ti gbọ́. Mo ti gbọ́ yín.
Mi ò fẹ́ kó gbọ́ lásán, mo fẹ́ kó fi sí ọwọ́ left yẹ, kó má fi jẹun ni, kó lè máa rántí ní gbogbo ìgbà. Okay?
Okay, sir.
Sinmi.
Ọlọ́run á jẹ́ kí èmi lè jọ yín.
Láti ìgbà tẹ́ ti fẹ́ mọ́ mi, ẹ ò ní girlfriend daddy ní water corporation náà wọ́n.
Kò sí, kò sí, kò sí nǹkan tó jọ kọ́ wò mí gan máa ń wù wọ́n sẹ́yìn ní
Ẹ sùn daddy.
Ṣòbí ẹ àǹtí lọ́kọ̀ sọ fún mi pé wà á bí mo ní kí wọ́n kí ẹ. Àní mi ìbínú mọ́ sí mi ìbínú ẹ̀. Wọ́n mi ti ìbínú mọ́ ẹ àǹtí yẹn lọ sọ pé wà á bí mo kàn ní kí wọ́n kí ẹ ní. Ẹ ọkọ mi kò má bínú, má bínú, má bínú, torí Ọlọ́run, má bínú, jọ mo ṣeré ni. Ẹ kí ló lórí burúkú ọmọ wẹ̀rẹ̀ yìí já àǹtí.
Ìgbésẹ̀ tá a bá máa gbé, ìgbésẹ̀ tẹ̀dá bá gbé ní ọmọ ẹ̀dá rẹ̀. Ìgbésẹ̀ tẹ̀dá bá gbé ní ọmọ ẹ̀dá jẹ̀bi. Àìláròjinlẹ̀ ẹ̀dá ní ó jẹ̀bi ọ́, jẹ̀bi ọ́. Tábà fọ́ tún gbọ́ òsì ní mọ́wọ́ mọ́ ìtẹ́lá. Ká láròjinlẹ̀ dáadáa ká tó gbé gbèsè o. Àti pé tá bá ń fún ni ní mọ̀ọ́mọ́, ká gbé wò dáadáa kó má jẹ́ kẹ́dà jẹ̀bi ni. Àìláròjinlẹ̀ ẹ̀dá ní ó jẹ̀bi o. Ẹ gbọ́, kí náà ń fà tó fi dógún? Kí náà ń fà tó fi dọ̀tẹ̀? Kí náà ń fà tó fi dọ̀tẹ̀ tó fi dógún? Àìláròjinlẹ̀ ẹ̀dá ní ó jẹ̀bi o. Ká ronú jinlẹ̀ dáadáa, ìgbésẹ̀ tá a bá máa gbé. Ìgbésẹ̀ tẹ̀dá bá gbé ní ọmọ ẹ̀dá jẹ̀bi. Ìgbésẹ̀ tẹ̀dá bá gbé ní ọmọ ẹ̀dá